Ó sọ fún mi pé ó fẹ́ jẹun, mi ò fún ẹ lóúnjẹ ni.
Pọ̀rọ̀
Afeez, ó larúkọ mọ́ wọn lórí, ṣé kò mọ̀ pé ìyá òun ló jẹ́ yìí?
Àwa méjì wọ ẹnìkan ló kí, so èmi jẹ́ ghost mi jókòó síbí.
Ó ní Big Afeez máa ń pè wọ́n lórúkọ.
Àwọn ènìyàn Big Afeez, kí ló kàn àti Big Afeez?
Èmi ni Big Afeez ọmọ ológo.
Mi ò gbọ́ sẹ́, kí ló sọ?
Péjú.
Mo lárúkọ mọ́ mi lórí. Èmi ló lárúkọ mọ́ lórí Afeez. Ṣé ìgbà tí ó wà nù ẹgbẹ́ ni?
Bàbá ọkọ ni mo jẹ́ fún ẹ.
Ah, mo dáràn. Ọmọ yìí ti ya wèrè o.
Lóòótọ́, látọjọ́ tá a ti bí ẹ ló ti lógo, ló ti gbókò wáyé, mo ti bí yẹn ní òye mi.
Mi fún ẹ lóúnjẹ tí mo ní kó lọ fa bọ́, máa gbọ́rọ̀ òṣì tó ń sọ. Ẹ́ ṣé mi fún ẹ lóúnjẹ, ebi yẹn dẹ̀ ló máa pa ẹ́. Ṣé ọmọ ọ̀tá mọ́nàmọ́ná, ebi ló máa pa ẹ́ fún mi.
Tó bá jẹ́ wọn ló fún mi, fún mi fún mi lóúnjẹ by this time.
Ẹlẹ́dàá mi tiẹ̀ kọ̀, èmi ò ní bímọ òṣì ní tiẹ̀. Fún ìyá òṣì ló bímọ òṣì ẹ, ó yá dìde báyìí kó lọ fún abọ́ yẹn.
I will advise you to face your studies. Fojú sí ìwé ẹ, kó o kàwé ẹ, kó o lè jẹ́ èèyàn, kó o lè débi gíga, kó o lè ṣèmọ́tọ́wọ́ ẹgbẹ́ ẹ ń ṣe láyé.
Ṣé òun pé mo ti wọ one chance?
Dádì mi máa fọ ẹni tó ń gbé ní mojú gbogbo ayé lọ.
For real?
A ti ń pẹ́ lórí yín, èsìkéṣì ti ń bá wa bẹ́ẹ̀.
Ẹ má bẹ̀ jù. Very soon I'll get back to you guys.
Ọmọ yàrá tẹ́ ti fi mí dá ẹ mọ́ra yín.
Jẹ́ kí n ṣe sí ilé wo ló lọ.
Àwọn òṣèlú rèé nínú ilé ni o, wọn ò láfiwé o, wọn ò ní àfiwé.
Tọwọ́ tàwa náà bá wá tẹ ìpìdà tán, ẹ́ à ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní tún ìlú yìí ṣe.
Olóṣèlú. Ọmọdé yaba bí.
Ẹyẹ ló jọ.
Get me a mirror today.
Ṣé kí o ṣe pé o decline ṣá? What is the meaning of that?
Ṣé pariwo lé mi?
Mi ò lè pariwo mọ́ ẹni.
Wọ́n á ní kí wọ́n wí fún apá kó jókòó rẹ̀ jẹ́jẹ́jẹ́. Wọ́n á ní kí wọ́n wí fún òkùnkùn bẹ̀rẹ̀ kó má bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀.
Kòkòrò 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 ọmọdé àgbàdùn obì tó gbó ikú ọmọ bí àgbàdùn bàbá wa Adégbènrò Adégbènrò ṣe bẹ́ẹ̀ ló ọmọ alákejì.
Ẹ̀pọ̀ ọmọ yìí sọ̀rọ̀. Ọmọ yìí ká lọ́mọ yìí. Kábíyèsí. Kábíyèsí lẹ́pẹ̀rẹ̀ ọmọ yìí. Olóyè kúlóyè tó bá gbójú báyà tó bá já sí apẹ̀lẹ̀ wọn. Kí ló dé tẹ̀yìn wá lè bá àwọn olóyè tó kù sọ̀rọ̀ wípé tó ọ̀bá fi dífá o, nǹkan burúkú á máa ṣẹlẹ̀ wọn.
Ọjọ́ kìíní àná tí mo pè ẹ́, ó ní nǹkan tó sọ fún mi.
Ó lè báyé gbogbo àwọn ọmọ kéékèèké àti gbogbo aráàlú, ó lè báyé wọn jẹ́ torí owó tí mo fẹ́ pasápò.
Ẹ dífá láàfin wọn ò jẹ́ ó débẹ̀.
Ẹ̀jẹ̀ àgbọ̀ràn ẹ̀yin kọ́ ni mo bá sọ̀rọ̀ ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fà bọ̀ fà díẹ̀. Ẹ̀yin olóyè, ṣé mi lẹ́lẹ́yọ̀rọ̀ ilẹ̀.
Ẹ̀sùn ẹ̀ tó wá hàn ọ́. Àbẹ́yìn ọmọ pé ẹ̀yin ni bàbá gbogbo ìlú yìí.
Ẹ wo, ẹ ní láti fún mi ní time there.
Bọ̀ kí lẹ fẹ́ kémi ṣe, kábíyèsí?
Orí bá mi ṣe lólórí. Mo wá dúpẹ́ ibi tí orí bá èmi ṣe sí.
Stand up. Yeah, officer.
Wọ́n ní kí n wá pa yín.
Daddy, mummy ti ṣe wàhálà jù, ọlọ́fẹ́yàwó mi lé wọn.
Àfíì sọ fún bàbá ẹ̀ kó lọ fẹ́yàwó.
Bọ́ ó gbọ́dọ̀ ṣe ọmọ.
Ilé ìṣẹ́sà bí mo ṣe rí gan ni mo ti là.
Ayé mà ti wá gba tápà ẹ̀ o, tó wá kọ́lé ìgúnnu. Tó láti àárọ̀ tí mo ti débi ìbá yóò mọ̀. Ẹ́ ṣé ò lọ́pọlọ rárá ni? Lọ́wọ́ yóò Tó ń bá jójú ẹlẹ́yà.
Ẹ má bínú ìyá mi, à ń ṣe competition dancer ni.
Àti Péjú wá gẹ̀ẹ́ wá kúkúrú.
Àǹtí Péjú ga ẹ̀ lọ́wọ́ kúnkúlú. Ṣé wọ́n ga?
Ẹ lè control AC, ẹ má yẹ kó control yín.
Bàbá ẹ̀wọ̀ ẹ mọ̀ mọ́gó.
Àwọn mògì wọ́n ṣe ní mògì.
Náà ni mo sọ wọn pé ìlú èyí dògì àbí sọmọ mògì ọ̀dà kì í mògì.
Musa.
Ṣé mo pé mi ò wá òkè rárá ṣá?
Ẹ má lè màá ṣe lè dá mi lónìí.
Ṣé ìrọ̀lẹ́ mú? Ṣé ọ̀rẹ́ náà mi ni? Ẹ mọ́ wọn àkókò yìí.
Ń pọ̀ gbàdú fún ẹ.
Wàá kó wàá dúró mi, you dey mess. Sọ stupid ni. Stupidity wo nílò ọ̀la?
Ṣé ìwọ náà tún gbìdì ní? Ṣé o gbádùn?
Yàrá ajé níbi owó gbé so, níbi ọ̀rọ̀ gbé.
Èmi ajé ògúngúlù sọ, onísọ̀bòjì, àsàmàdéwé. Èmi tí tẹrú tamọ́ fojoojúmọ́ wárí fún. Èmi ajé olókun asọ̀rọ̀dayọ̀. Èmi àjíkí, àjígẹ̀, èmi anamọ́nayé. Anàpàlàpà tara pòròpòrò. Èmi tí mo nu olówó tí ò lówó lọ́wọ́ mọ́. Èmi tí mo nu ọba aládé tí ò ládé lórí mọ́. Èmi ajé, ẹyin òróró, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì. Òun lèmi ajé jẹ́. Mo ti wá bọ́ ọ gbé, mo ti wá bọ́ ọ jí, mo ti wá bọ́ ọ mu, mo ti wá bọ́ ọ jẹ, mo ti wá fi ọ̀dẹ̀dẹ̀ rẹ ṣe èbùrà lónìí. Ajé ti jẹ́ tiẹ̀ báyìí báyìí.
Níbi owó gbé so, níbi ọ̀rọ̀ gbé so. Yàrá ajé, níbi owó gbé so, níbi ọ̀rọ̀ gbé so.
Ajé kókó ló sọ, ajé onísọ̀bòjò.
Yàrá ajé, níbi owó gbé so, níbi ọ̀rọ̀ gbé so. Yàrá ajé.
Wọ́n jọ yàn kó wéèrè lọ́mọ pọ́yàn ti tẹ́ pọ̀ jù lọ lọ́mọ fi hàn
Èwo ni má bínú orí sọ́lọ́kọ ló pẹ̀ ni. Yìí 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 yìí. Ébà mọ́jọ ohun ẹ̀ jábọ́, mọ́jọ ohun ẹ̀ jábọ́.
That's just the issue. Ṣé máa ní ìròyìn?
You are welcome in the name of the Lord. Yes. You are highly welcome to Peon Blue Hotel, where we're home like an abode.
Ṣé bẹ́ẹ̀ ṣe máa entertain àwọn customer yẹn?
Bẹ́ẹ̀ni, sir.
Wow, that's good.
You're welcome, sir.
Ẹ ṣe gan. Ṣé a ṣì ní room tá a lè gbà? Torí gbogbo àtúntò room tẹ̀ ti sú mi.
Ẹ fẹ́ tà ní àbẹ fẹ́ rà?
Bẹ́ẹ̀ni.
Okay.
We have plans.
Nínú àwọn suit yìí mo rí 415 níbẹ̀.
Ah, hot cake.
Yàrá àwọn lọ́ba lọ́ba.
Hot cake. Lọ́ba lọ́ba náà làwọn náà wọ́n èsè joyè. Hot cake. You know good thing. Kò sí wàhálà sir, 50,000.
50,000. Okay. A máa ṣe dúró fún 5 days. Máa san 5 days nísìnyí. Should the case ṣe wọ́n mọ̀tà wá ṣe ń bí àtètè ṣe tó máa extend by additional 5 days.
Ọlọ́run jẹ́ tètè bọ̀ sí táìmù ẹ̀ dùn.
Àṣẹ ṣe pè fún mi ni.
Ah, kì í ṣe pé sáfẹ́ lè fi.
Ẹ jẹ́ máa lọ́gbẹ̀ ẹ̀ ní ọdún lẹ́yìn.
Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀.
Màá kọ̀ dúró torí pé o fi pélé ẹ̀jọ̀ yá mi. Màá sọ ó sì.
Ìpele wúrà ló kọ ẹ̀.
Akánúbà.
Ó nù sá.
Okay. Okay, Providence.
Bẹ́ẹ̀ sà.
Okay.
Ẹ ti pẹ́ wọ́n Blue Royal Hotels. Ìdá fẹ́ jẹ́ wà á ní pool lọ́sàn.
Mo ti san 230.
Ah,
Sorry. Oh, 270. So 250 fún room.
In case a fẹ́ jẹun, a fẹ́ ṣe any other thing.
20,000.
Then bill tó bá kù, wọ́n máa add ẹ̀ mọ́.
Kò sí ìwòsàn tẹ́fẹ́ tí yóò sì bíbá yìí, oúnjẹ wa ẹ̀ fi tí.
Orí èèyàn ní.
Ta ni porter náà méjì tó máa bá wa gbé bag wa? You don't have to stress my baby, please. Wọ́n máa gbé fún wa. Ó yá, ẹ bá gbé bag kẹ́ wá mọ́.
You are welcome, sir o. Ẹ káàbọ̀ sir, kẹ fílà tó. Wá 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 wá, ẹ jẹ́ wá mú yín. Ẹ jẹ́ wá.
415. Wọn dógò owó yẹn.
5 days làwọn yẹn san.
Kò ní lè possible.
Ṣé kò sí nǹkan tá a lè ṣe sí?
Ah, ó yí.
Ṣayé máa dọ́gbò owó yẹn fún mi.
Ah, èmi nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ n lọ bá wọn sọ ná. Mi fẹ́ try luck mi ìmọ̀ bóyá yóò ṣe é ṣe o. Ní persuade wọn bóyá room mi, bóyá wọn fẹ́. Má ti láwọn ò lè jáde. Mò ń bọ̀.
Ó sì nǹkan ọ̀fẹ́ rí láyé tiẹ̀. Yóò ju ọ ṣe.
Èyí kò ti yí ọ̀nà ọ̀hún.
Yóò ju ọ ṣe. Ẹ jẹ́ kó sáré lọ.
No problem.
Ilé ńkọ́ sà, family ńkọ́, family lápapọ̀.
Hello, who is it?
Hello, sir.
Hello, who is it?
Yes, sir, èmi ni o.
Yeah, jọ, mo ń bọ̀, á pẹ́ padà. Á pẹ́ padà.
Pẹ̀lẹ́ sir. Kò sí problem, sir. Ẹ pé ẹ ti bọ́ṣọ ni. Ṣé rí mísọ̀kù ti wà? Actually, kó tó di pé ẹ dé, èèyàn kan ti gba yàrá ìtẹ́lẹ̀ lára àwọn customer wa. Bẹ́ẹ̀ sì wá dé bẹ́yìn ti sọ pé àpé ẹ fẹ́ yàrá ẹ máa ń dì mí tí ẹ lọ́bẹ̀. Nígbà tí ẹ tún wá sanwó ọjọ́ 5 lẹ́kọ̀ọ́ tí ẹ sí lórí mi, àmọ́ mo ti ro nǹkan tí ń ṣe. Tẹ̀lé ó ní yàrá kan tí ó tún ṣe jẹ́lé lọ. Àwọn gbẹ̀yìn lẹ́ 70 b, ń fún ní 50 b. Ẹ̀yìn lè lọ́bẹ̀ kí n fi fún customer ní ilé.
Kí ló ń try láti sọ fún mi?
Ṣá.
Kí ló ń try láti sọ fún mi?
Mò ń sọ pé customer tí ó sanwó ilé ilẹ̀ tẹ́lẹ̀, ó ti pè pé òun ò ní pẹ́ dé.
Kí n change room?
Bẹ́ẹ̀ ni ṣá.
Dúnà, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe lóòótọ́ yìí nìyẹn?
Rárá ṣá o.
God.
Ní sọ̀kù tó wà ní mọ̀bìnrin yìí fẹ́ ká mọ́ ní.
Báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Kí mi, mo ṣe settle sínú room. Mo ṣe freshen up pé kí n relax, wọ́n kọlẹ̀kùn ẹ̀ṣà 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 ẹ̀ṣà. What's your problem? Kí ẹ fẹ́ change room, ìyẹn tí ọ̀dọ́ bọ̀ fún yín.
Rárá ṣá o, àánú àpèsè rárá.
Ó dàpọ̀ wà padà sí lálàtẹ̀ tó ti wá. Ṣàkọ́ṣà ni. I want to see your manager and the CEO of this company. Why you tell me to leave my room?
Ẹ dúró, ẹ mọ̀ ṣe lọ ṣá.
Wọ́n pẹ́ yàgbé ṣá padà sílùú yín. Ọdẹ òṣì. Ṣàṣàṣàṣà. Can you imagine? Idiot receptionist wa kanlẹ̀kùn. Ìgbà ọlá ṣe lodging tó sọ fún pé kó change room fún wa, that somebody has deposited some money. Mo lè ṣe sọ 5 days.
No, that's not possible. We can't do that.
Ah.
No.
Ṣé nǹkan tí mo tó ti sọ pé possible láti jágbe mọ́ ló kàn ṣe ṣàṣàṣà bẹ́ẹ̀ tó ṣe mọ́ láti là látẹ̀.
Baby, sorry.
Nǹkan mi lè lọ́ngùn ó ti rẹ̀ mí. Ó fẹ́ máa stress brain mi.
Why you angry? You don't need to be pissed.
Ẹgbẹ́ àbákàn. Ojú yóò rẹ́rìn.
Sójú mi. Ojú mi rẹ́rìn. I'm so sorry. As well, the customer cannot leave.
Ó tún fọ̀ ni o.
Why? Room yẹn ọgọ́ mo láì.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Tí wọ́n bá ti jáde after 5 days, èmi ó pè yín kẹ́kẹ́ máa bọ̀.
Sà, àwọn yàrá ṣìkù tó wà available.
Kò sí mọ̀ pé Fúlábí ò ní gbà á. Jẹ́ nínú ẹ sá máa bínú, ẹ padà wá after 5 days.
Èmi nọ́mbà mi lọ́wọ́ náà.
Bẹ́ẹ̀ mo ní.
Ṣé máa pè mí?
Ah, bẹ́ẹ̀ ni náà, bá ti jáde after 5 days ní pé àmọ́ ìwé káàdì.
Máa ṣe káàdì.
Ní káàdì.
Normal normal náà mo báyìí máa ń ṣe náà.
Mo jẹun.
Èmi náà jẹ wọ́n.
Ẹ fẹ́ ṣe kẹ́ ṣe 2K.
Èwo ni èwo 2K?
Kò sí problem, kò sí problem.
Ráfọlábí, èmi náà jẹ wọ́n lówó.
No wahala, no wahala.
Èèyàn lẹ́yìn.
All right, take care.
Yes, sir.
All right.
Wo kí ló ṣẹlẹ̀ gangan pẹ̀lú yàrá ẹyọ kan?
Èmi ajé ògúngúlùsọ̀, onísọ̀bòjì, èmi ajé àṣewédàgbà, àṣàgbàdéwé, èmi tí tẹrú tọmọ fojoojúmọ́ wárí fún, èmi olókun asọ̀rọ̀dayọ̀, èmi àjíkí, àjígẹ̀, àjípè, èmi anọmọnáyé, anàgbàlagbà tára pòròpòrò, èmi tí mo na olówó tí ò lówó lọ́wọ́ mọ́, èmi tí mo na ọba aládé, Gẹ̀dẹ̀ ọ̀mìnì, òun lèmi ajé ń jẹ. Mo ti wá bọ́ ọ gbé, mo ti wá bọ́ ọ jí, mo ti wá bọ́ ọ mu, mo ti wá bọ́ ọ jẹ. Mo ti wá fi ọ̀dẹ̀ rẹ ṣe ìbúra lónìí. Ajé ti jẹ́ tiẹ̀ báyìí báyìí.
Hello? Hello, hello, hello. Yeah, mo ń gbọ́ yín. Yeah, Truecaller ti gbé àmú ti rí. Bẹ́ẹ̀ni. Ah! Ẹ approve. Ẹ ti send owó. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Torí àwọn tó send owó sí mi pọ̀. Èló lẹ send kí n mọ̀, kí n confirm. Yeah! Ah, ẹ má bínú pé mo pariwo. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ jọ̀ọ́. 500 million. Ó ní contract mo apply fún. Instead of tó wà ń bẹ̀, ó sọ pé ẹni tó ń lead ìgbà tá bid wípé ẹni ẹ ọ̀rẹ́ ọ̀gá ni. I don't know. Bí ìjà ti bọ́ sáà ni wọ́n ni. Gbogbo ẹni tó bá fẹ́ dìnà oore wa, ìjà máa bọ́ sáà ni wọ́n ni.
Amen.
Lágbára Ọlọ́run.
Amen.
Mo ti gbà. Mo ti gbà.
Tell me, baby.
O fẹ́, o fẹ́, o fẹ́. Màá rà tiẹ̀ fún ẹ. Màá rà tiẹ̀ fún ẹ, baby. Yeah, màá rà tiẹ̀ fún ẹ. Yeah. 500 million. This we are talking about.
Check it.
Contract.
Check it, baby.
Contract. 2.5 billion. Ọkọ̀ mobilize me. Let me check. Mo ti má jẹ́ kí inú mi dùn jù. Ah!
Ẹni àní ó máa lówó.
Dúró, dúró, ṣòrí, èmi like òótọ́. Yeah, mo dẹ̀ like kéèyàn wà straight to the point. Wọ́n fi ń dá mi lójú pé ending of this month, ilé yẹn máa ready àṣẹ ń kó sí. Engineer ò ní láti parọ́ fún mi. Yeah, make it clear. You know today is 14th already. All right. Ẹ tó bá sọ bẹ́ẹ̀, màá gbọ́rọ̀ ẹ gbọ́. Okay, another one is that èèyàn kan fi ilẹ̀ kan lọ̀ mí ní island. Yeah, so mi mọ̀ bí a ó máa ráyè lọ́la. But mi fẹ́ gbẹ́ pé yẹn ló affect iṣẹ́ o. Tó o bá síbẹ̀ wàá máa bá ṣe lọ. Okay. Tó bá di ọ̀la bí àlejò débẹ̀, àbí? No, it's okay. Just as early as possible, o lè wá bá mi lóòótọ́. Now, àdéjọ́ máa lọ láti bẹ̀. Okay, all right. Màá retí ẹ̀. Owó yìí náà ni. It's fine, it's okay. All right. Mo fẹ́ pé yẹn náà.
Yes, sir. Pepper soup yẹn ò ní pẹ́ ready, sir. In the next 5 minutes, ó yẹ kó ready.
Ah, ìwọ dúró, nísòro, nísòro. Ah, ṣé ó láta dáadáa ṣá?
Ah, ó láta gan, ó láta. Yes, sir.
All right, ẹ kò sí wàhálà. All right. Yeah, báwo ni? Ṣọ́ra pa. Ah, come on, ah, ṣé mi lè pé kí n kọ̀ wá láfíà yìí?
O lè believe. Contract mi sọ pé mo lé company yẹn.
Ah, contract mo sọ pé ọ̀rẹ́ ọ̀gá mi ló yẹ fún.
Ah, oh my God.
Kí ló ṣẹlẹ̀?
Mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Baby, a ti mọ́ra wa, a ti ń bára wa sọ̀rọ̀, a ti ń ta bọ́ àríyárí. So bó ṣe gbé wọlé láti Abuja kó máa bọ̀ lẹ́kọ̀ọ́, mo pick ẹ ní airport.
Go straight to the point, kí ló ṣẹlẹ̀ gangan pẹ̀lú contract yẹn? Tó wọ́n ti gbé fọ́rọ̀ ọ̀gá mi.
Ọ̀gbẹ́ni, mò ń sọ̀rọ̀ bọ̀, gbọ́ tèmi. Bá ṣe wọnú room báyìí, mo tẹ̀ sí freshen up pé kí n máa change. Ló bá kọlẹ̀kùn yẹn ní ṣàṣàṣà, wọ́n ní ṣàṣàṣà ṣàṣàṣà orí burúkú olélẹ̀ sọ. Tó mọ̀ pé ọmọkùnrin náà. At the end of the day, ọmọ kan sọ pé, "Dear, má bínú, you don't have to be angry at her." The next thing,
Go straight to the point. Kí ló ṣẹlẹ̀ gangan pẹ̀lú contract yẹn tó ní ètè mi gangan máa rí bẹ́ẹ̀.
the next thing The next thing, phone mi ring, mo pick call mi láti company. Wọ́n ti sanwó o. 500 million lọ sọ fún mi o. Lọ́ fi mobilize mi kí n kọ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ náà.
Irọ́ ni, ìyẹn ò lè possible.
Kò pọ́.
Babaláwo ló ṣe fún ẹ, ìyẹn ò lè possible.
Babaláwo ló ṣe? Ọmọ ọmọ yẹn ló ṣe o.
Ọ̀gá mi gangan ó ti.
Ọ̀rẹ́ ọmọ ẹ pọ̀wọ́.
Really?
Mi tí pa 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 ó pọ̀wọ́ o. Mi tí ti rí níta rárá o, ó pọ̀wọ́.
Are you for?
Hi, baby.
Hello, baby.
How are you?
How are you?
Fine. Hello. Good evening.
Báwo ni?
I'm fine.
Join me now, just fàájì.
Is it your friend?
Yeah. Àdúgbò yìí tó bá ti wá sí, máa ń pè kó wá hang out pẹ̀lú mi. Just check. Torí what mo send sẹ́.
Yeah, I got it, baby. Thank you.
You're welcome. Ó deserve more than that now.
That's not what I'm talking about.
Kí ni tí wọ́n sọ? Mo ti ní kó gbé mọ́tò fún ẹ now.
Really?
Yes now.
Are you for real?
Yeah. Oh, why? Ó deserve more than that.
What about this? I told you I want this.
My máa bọ́ mi. Ó tún lè rí tó bá mi.
What's happening? What are you guys talking about?
Nothing. I know he's my childhood friend, so I need that sọ̀rọ̀.
So what's the secret talk about? I don't get.
It's not about you, baby. What's wrong with you?
Really?
Oh no, I love you.
Sure.
Yeah, sure. Love you. Eh, ṣé eléyìí, do you know what happened? Eléyìí kéré gan, n bá ní yọ fún ẹ báyìí.
Yeah,
But wọ́n ti mọ̀ mọ́ mi torí mọ̀ pé kan tó wà bí. So No.
You get to write my name. Orúkọ mi sórí ẹ̀.
Torí orúkọ yẹn gangan. Màá bẹ ọ̀dà tẹ.
Are you sure?
Oh, 5 days mo san bí. Mo ti san additional 10 days more. So I stay here for 15 days.
Okay.
Before ká tó kó nbí. Mo ti
Ọ̀rẹ́ ò ní choice, ó máa ṣe fún náà ni o.
Àmú
Ọ̀rẹ́ ó máa ṣe fún náà ni.
Mo ti kó sí mi. Mo ti kó sí, mo ti kó sí, mo ṣe. Dubai mo ti ọ̀dẹ̀ wọlé, so wọ́n máa kó wọ́n máa plug me sure before next week Friday. Ah, ọ̀rẹ́ mi gidi wà ní. Ṣé bó ṣe wà yìí? Àjọ máa ń jẹun nínú tray kan náà lé ní. So nígbà tá a ṣì kéré. So wọn àwọn nǹkan tá a bá jọ ń sọ àbòsí gbogbo méjì wá Máa ṣe fún
Bóyá jẹ́ ẹran ló sọ fún ẹ̀yàn o. So kò dẹ̀ sẹ́ni tó lè yàrá méjèèjì.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Yes, sir, ẹ kújọ́ mẹ́ta. Ọ̀rẹ́ mi ló júwe ọ̀dọ̀ yín fún mi. Mi ò bá dẹ̀ ti dé bíbà tó jọ́ mẹ́ta, mọ́ ó láwọn kankan tí mò ń ṣe ní ṣọ́ọ̀ṣì. Ṣé rí bí mo ṣe wà ẹ́? Kwaya ni mí ní ṣọ́ọ̀ṣì wa.
Èmi náà wo dírẹ́sì yẹn. Mo dẹ̀ wo wíìgì náà. Ah, ah. Ẹ dúró ná. Pẹ̀lú pé ẹ jẹ́ choir ní church, ṣé ẹ tún wà lára àwọn ẹgbẹ́ Shine Shine Ladies Club ni?
Ah, rárá o, rárá o. Deep Christian ni mí. Christian gidi tààràtàrà ni mí.
Ah, ẹ máa ń dáwọ́ rẹ̀.
Gbogbo nǹkan tó ní ká ṣe pátá la máa ń
Ah, àbájọ. Ẹ máa ń gbọ́ràn sí pásítọ̀ lẹ́nu.
Ah, nǹkan tí pásítọ̀ mi bá ti sọ làṣẹ wà.
Bẹ́ẹ̀ni. Kódà ẹ máa ń kúnlẹ̀ fún pásítọ̀.
Ah, ẹja náà.
Ẹja náà. Ah, ẹ dúró ná. Tí ọkọ yín bá dúró báyìí, tí pásítọ̀ dúró sẹ́gbẹ̀ẹ́, pásítọ̀ lè máa ń kọ́kọ́ kúnlẹ̀ fún.
Pásítọ̀ wa ni small God wa ni ẹ.
Ah, ó ti yé mi, mo ti mọ set ẹ̀yin. Ah, ó ti yé mi, ó ti yé mi. Mo ti mọ set àwọn tẹ́yin náà jẹ́. Ẹ̀ ó ti mo ń gbọ́ yín.
Ṣé wá rí nǹkan tó jẹ́ kí n dé tó mú mi wá sọ́dọ̀ yín gangan? Ṣé rí ọmọ kan wà ní ṣọ́ọ̀ṣì wa tí ọmọ ìbá gbá máìkì mú. Bàbá, tí ọmọ ìbá di máìkì mú, tó bá mú máìkì.
Ẹ ní sùúrù. Tọmọ bá di máìkì mú. Máìkì ta ni? Ṣé ti GO àbí ti ta ni? Àbí ti choir master?
Máìkì tá à ń lò ṣọ́ọ̀ṣì ni mo sọ.
Ẹ wo, ẹ má Fèmí sí suspense tàbí ẹ ti ń gbé mi lọ fàájú. Èèyàn máa ń tètè sọ̀rọ̀ ń bí ni. Èwo làbọ̀rọ̀ pọ́nmọ́ di máìkì mọ́ ẹ náà dẹ̀ ṣe. Èèyàn bá wò yín dáadáa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí, wọ́n mọ lọ́ ọkọ yín gbà mọ́ yín lára ni o.
Kí wàá ní? Ẹ mọ̀ pé tá a bá fẹ́ kọrin, a gbọ́dọ̀ ṣe báyìí.
Mo ti gbọ́, mo ti kí ni ó ṣe? Ah, please.
Ṣé rí tí ọmọ ìbá gbá máìkì mú bí mo ṣe sọ bàbá? Ó ní ohùn. Á ṣe tán. Ohun ẹ̀ náà fẹ́ máa ń gbọ́.
Olúwa ló pè mí tó rán mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Ọlọ́run ló pè é tó yàn wá. Àyànfẹ́ Ọlọ́run ni Ọlọ́run ló ṣe lógo. Kí n ti yín pẹ̀lú yùn.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́yin náà sọ pé Olúwa ló pè ẹ̀yin náà tó ràn yín wá, ó lè mí gan ṣe wá wá sọ́dọ̀ yín kẹ́ lè ran èmi náà lọ́wọ́, kẹ́ lè fún èmi náà ní ohùn yẹn.
Ẹ dúró, ṣé Ọlọ́run pè yín ni àbọ̀ Ọlọ́run wà ló pè yín? Èwo nu méjèèjì?
Ọlọ́run ni, àtọlọ́run wà, àtọlọ́run, Ọlọ́run ṣáà ti bẹ̀rẹ̀ méjèèjì.
Irọ́, ó yàtọ̀ sí àwọn. Ọlọ́run wà lẹ́kọ̀ọ́.
Mi ò mọ̀ pé èèyàn lẹ́ ń sọ.
Ẹ ti rí pé ó yàtọ̀. Tọ́lọ́run ò bá pè yín sí di orin, ẹ má yà ń di ẹ. Tó bá yẹ pé ìdí kẹ́ ẹ lu aago lásán lọ́lọ́run pè yín sí, ẹ dúró síbẹ̀. Tó bá yẹ pé ìdí ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́lọ́run pè yín sí, ẹ dúró síbẹ̀. Tó bá yẹ pé ìdí kàkà báíbù lọ́lọ́run ṣẹ́rí, Ìyàwó ọba Solomon, tí ọba Solomon bá ní pé kàwé bùwé jẹ, ẹ̀rí bó ṣe máa ń ka Báíbù, tó bá yẹ pé ibẹ̀ lọ́lọ́run yan ẹ̀yin sí, ẹ dúró ń bẹ̀ kẹ́ máa ṣògo ń bẹ̀. Ẹ ti gbọ́?
Orin yẹn lọ́nà mi sà, mo mọ̀.
Ọ̀ya.
Mo ti wà ń bẹ̀ tipẹ́.
Kí ìwo lẹ̀ ń lò?
Ah, mo máa ń lo padlock, mo dẹ̀ máa ń lo àgádágodo tá a máa gbá wọn yẹn.
Ayé ẹ ti bàjẹ́, baby.
Ah ah.
Bẹ́ẹ̀ ni mo wí fún ẹ. Ṣé ọ̀rọ̀ kí lèmi ń bá yín sọ ni? Àbí irú client wo lélẹ̀? Sọ̀rọ̀ kí mo bá yín sọ ni? Bóyá soprano lẹ̀ ń kọ ni o, bóyá tenor ni o, bóyá àbí àwọn nǹkan tẹ̀ ń kọ́ ṣọ́ọ̀ṣì yín.
Mi ò mọ̀ pé nǹkan tẹ́ ń sọ nìyẹn. Bass ni mò ń lò, bass.
Bass lẹ̀ ń lò.
Bass ni mò ń lò, bass, kò ṣe bass, bass.
Bass.
Yeah, bass.
Ó dà, ó yá, ẹ kọrin fún wa ká gbọ́.
Ah ah. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa.
Ẹ ti rí pé ẹ ti off key. Ẹ ti off key. Ọlọ́run ò pè yín sí di orin sẹ́ ẹ̀. Àbí irú àwọn èpò owó rèé nínú àlùkámọ̀ báyìí? Ẹ gbọ́, èmi tí mi ò tiẹ̀ sí ṣọ́ọ̀ṣì yín gan. Àwa náà lórin tá à ń kọ́ níjọsìn tiwa ń bì. Àmọ́ ní tiyín yẹn, ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀. Ṣé ẹ ní ìgbàgbọ́?
Bàjẹ́ bàjẹ́.
Torí pé Olúwa sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní pé tí ìwọ bá ní ìgbàgbọ́ bíi hóró mustadi, ó ní ìwọ yóò pàṣẹ fún òkè pé kí ó ṣìdí, òkè á sì ṣe kí ni? Á ṣìdí. Mo bọ̀, mo bọ̀, listen, listen. Ó ní máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, ọba tá ò lè rọ̀ lóyè, alágbára tán kò lè ṣẹ́gun ni, ìjọba ẹ̀dùn wọ́n wá yéye o.
Máa jọba lọ, Olúwa.
Ẹ má bo ní jẹ́jáde kẹ́ ẹ kó sí lọ. Ẹ ti gbọ́, ibi tọ́lọ́run bá pè yín sí ni kẹ́ ẹ dúró sí o. Ọlọ́run kọ́ ló pè yín, ebi inú yín ló pè yín. Ẹ fẹ́ máa kọrin gba yìí, ẹ fẹ́ máa kọrin gbowó níbi tọ́lọ́run ò pè yín sí. Àbí ẹ̀kọ́?
Mo ti wádìí orin kan mi tó dé ṣọ́ọ̀ṣì wa.
It's not how far, but how well. Ẹ ti gbọ́.
Ẹ kàwé.
Your medulla oblongata is not working perfectly.
Mo fọ́ o.
Fún tẹ́ ẹ ṣe, Chineke na-akpọ gị, ọ dị mma.
Àmì àtẹ̀yìn náà. Àmì àtẹ̀yìn.
Bí mo ṣe sọ sí ẹ dá padà. Ṣé ẹ mọ̀ túmọ̀ Chineke na-akpọ gị? Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ pé kí Ọlọ́run lagi mọ́ wa ló ẹ gbọ́? Chineke Ọlọ́run ń pọ̀ gị kó lagi mọ́ wa. So ó dà, kò sí àwọn ọmọ awo ní àràǹdì nísìn tí Chineke náà tó bá pa igi mọ́ àwa méjèèjì, ta ló fẹ́ rescue wa? Ta ló fẹ́ fún wa ní first aid? Mo bí yín ni. Ẹ wo, ok, ṣé pásítọ̀ yín mọ̀ pé ẹ̀ ń tojú bọlé? Ẹ̀yin kwaya, ṣé pásítọ̀ yín mọ̀ pé ẹ̀ ń tojú bọlé?
Mi ò wá ṣèkà o. Mo wá bẹ́ẹ̀ ṣe máa bá mi dọ́gbọ́n sí i, tèmi náà máa lóhùn ni o.
Tẹ máa lóhùn, tẹ máa ló kò sí. Ṣé kí n ṣe fún yín?
Ẹ ṣe fún mi dáadáa.
Kò sí wàhálà, oríṣiríṣi ohùn ló wà níbí. Èmi á ní gbohùn lọ́nà fún. Ẹ wo room tí ó wà ní right hand side yẹn.
Ele.
Yàrá wo ni? Ó yá, ẹ wọ bẹ̀ lọ, ẹ lọ ṣáwà, kẹ bọ́ sórí bed.
Mo ló pẹ̀ fún.
Mo mọ̀, ẹ ń jáfín kan náà. Ẹ padà, ẹ kò sí káfíńà jáde alákòóbá èèyàn. Àbí kí ni? Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò dìbí awé ọ̀lẹ̀. Kí leléyìí? Ṣé lè yóò kì í ṣe ọfà ayé báyìí? Ṣé lè yóò kì í ṣogun ayé báyìí? Wọ́n dẹ̀ ẹ́ sí mi ni. Ẹ rò pé máa fall into your temptation over my dead body? I can never fall into your temptation. Ẹ̀yin enemy, tẹ́ yóò padà bàjẹ́ fún yín ni. It shall not be well with my enemy. Yóò padà bàjẹ́ fún yín ni. Ẹ́ Ṣùkúra, kí ló kó sí? Ṣùkú ṣe kà aya shoemaker. Caroline, save your drama. We no need you for our soap opera. Kí ló wá kiri? Àwọn èpò rẹ̀ nínú àlìkámọ̀. Kò síbi tí ò sí o. Bó jẹ́ ilé àwọn onímùsùlùmí náà ni àárírú wọn náà tí wọ́n mọ̀ tójú bọlé kiri. Bó jẹ́ àwọn tí onígbàgbọ́ náà ni àárí wọn tí wọ́n mọ̀ tójú bọlé kiri. Ẹ fẹ́ bà tọmọ lọ́mọ jẹ́. Ibi tọ́lọ́run ò pè yín sí, ẹ fẹ́ mọ̀ jẹ́ ń bẹ̀. Olòṣì, èmi ní kí wá bẹ́ẹ̀ bá ti èèyàn kan jẹ́ kí n fún wọn lóhùn.
Kí mo rí tí mo sọ fún Bíbọ́ rántí mọ́ tó wà fọwọ́ sí sí.
Kí ni ẹ? Wọ́n tó pupa yẹn.
Ọba dànù. Àwọn ọmọ lọ́sìn lọ́sìn kan bá dé pé you are looking for someone. Ní à ń gbọ́ dáàdi yín lọ jìbìtì wọn mọ̀. Wọ́n ṣe bọ́tà bá ṣe baby.
Ṣé pedophile ni wọ́n ni?
Ọmọ lọ́sìn lọ́sìn.
Àwọn ọmọ kéékèèké ló ńlá.
Kí ló dé? Wọ́n tún pè wọ́n láwọn fẹ́ ọ̀dọ̀ oúnjẹ làwọn máa ń rẹ́rìn sí ìkìlọ̀ ń dà kí ni èlé èwo lórí ìbú wọn ti ráwọn bàbá eléyìí. Sọmọ pé wúmà tí wọ́n gbé wá jẹta. Sọmọ pọ́sẹ̀ lọ ni.
Ga o.
Ha, mo ń tíra ẹ o.
Kan ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Oríṣiríṣi.
Tí wọn mo rí rí.
Ẹ̀yin báwo?
Ẹ ká sàn sá.
Báwo?
Dáadáa lẹ wà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Látàárọ̀.
Báwo ni date yìí náà?
I enjoy.
Ẹ pẹ̀lẹ́.
I enjoy.
Wọn lójú yín dán yìí.
Ẹ náà bad.
Ẹ wò, bí mo ṣe lọ ra few things, mo pé kò ní dá kí n wọlé kí n má bàa yé mi kọ̀.
So nice. Kí ló dé
Ẹ ṣé gan ni sir.
Ẹ àti ẹ ní sùúrù. Nǹkan kan ló wà ní méjèèjì sọ méjèèjì lẹ́ni.
Ẹ̀ǹjẹ́ mi ò gbé pupa ó gbẹgbẹ́
Ẹ ṣe jàre, designer lẹ fún wa.
Ẹ ṣé gan ni sir o.
Thank you very much, sir. We're grateful, sir.
Ẹ mọ̀ rí náà lágbọ̀rọ̀ lọ, ẹ mọ̀ rí lò, á kò wá jẹ káwọn náà sì kò í jẹ́ pé ẹ ṣé gan ni sir.
Ẹ dúpẹ́ lọ́wọ́ mi. Ah, come on now, you guys, you don't have to. You see, you guys, you are more like family already. Àbúrò tí mo ti débi, ẹ tẹ́ kí mo àlá bóyá ilé mu àbò tẹ̀ because you been so kind to me and that.
Ilé ilé yín, bàbá mi.
It's our policy, sir.
Ilé ni ilé mi.
Bẹ́ẹ̀ ni, kẹ́ fìlà tó mi.
Lóòótọ́ òkè fìlà tó ẹ dẹ̀ ń gbowó lọ́wọ́ mi.
Ẹ̀sùn kejì kẹsàn-án oúnjẹ.
All right, all right. Key mi.
Yeah, sir.
All right.
Yes, sir.
All right, sir.
Kẹ́yìn náà ṣáà ṣe.
Yes, sir.
Yeah. Ah, ẹ̀yin people yìí, ẹ tún wá mi débi, kò sí wàhálà. Ẹ lọ́wọ́, báwo ni?
Ẹ̀yà mo wà okay, wọ́n kọ́.
Àlàáfíà mo wà.
Àbọ̀ William, ṣé ìwà dẹ̀ ló wù yìí ṣá?
Kí ni mo ṣe?
Ó dẹ̀ tún béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe. Àwọn èèyàn náà ti rí ẹ ní Nàìjíríà tipẹ́tipẹ́ pé o ti dé.
Èmi wà Nàìjíríà? Ta ló fún wọn ní news pé mo wà Nàìjíríà? Oh well, mi ò sí Nàìjíríà yẹn tó sọ fún ẹ bí a kò mọ̀ ọkọ tó ń sọ ni.
Ṣọ́wọ́n ẹni tó wá rí ẹ, ṣé wọ́n wá fẹ́ máa ṣì yín mọ̀ ni àbí bóyá báwo?
Bọ̀bọ̀, mo ní mi ò sí Nàìjíríà. Ó dẹ̀ sọ pé mo wà Nàìjíríà, ṣé o máa mọ̀ mí jù mí lọ ni? Ẹ wo, jẹ́ ká fọ̀rọ̀ ẹ̀ ńlẹ̀, báwo ni family ẹ̀ ńkọ́?
Bọ̀dé, báwo ló ṣe ń ṣe these days? Why are you doing like this? Tell me.
Ṣe ṣe tún dọ́rọ̀ padà sẹ́yìn sórí méjì méjì lọ́lọ́run dáwọn tó wà láyé. Ó possible kó yẹ pé ẹni èèyàn mi lórí tó dẹ̀rọ̀ pé mi lórí no, so it's that simple. For me, mi ò sí Nàìjíríà ń sìn. Ẹ ṣàlàáfíà làwọn family ẹ̀ ṣàwà?
Yeah, we are all good. We are all good.
Àlàáfíà ni àwọn tèmi náà wà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mò ń plan àti wá sí Nàìjíríà yẹ, but kò tí ń ṣe sìn, ó sì di parí ọdún. So tí n bá wá, àṣì máa wá Nàìjíríà mi wà níbí.
Okay. That's no problem. There's no problem.
Tí bá ti wá, a máa tún sọ̀rọ̀ dáadáa. All right now. Ah. Ta ló lè rí mi tó lọ sọ fún kí mo wá Nàìjíríà ni? Àti wọ́ o, àti èèyàn tó rí mi o, àti wọ́ tó sọ fún àti gbogbo èèyàn tó sọ fún, I don't give two cents about you guys. Kí lẹ̀ ń wá mi fún? Rubbish omi mẹ́ja ni. Mi ò ráyè gbogbo. Ta ni ẹ?
Ẹ àṣà.
Come in. Come in, come in. Oh.
Yàrá yìí tutù. Ẹ pẹ̀lẹ́ ṣá.
Yeah, báwo ni?
Ẹ ra.
Ṣé àlàáfíà ni?
Àdúpẹ́.
And I don't know, dìde dìde. Mi tí sẹ́yìn kò jókòó. Ẹ ó ṣe bàbá yìí. Yeah. Báwo ni?
Àdúpẹ́ ṣá.
Ṣé o fẹ́ sọ pé cleaner ò lè ráyè wá ni àbí kí ló wá ṣe gan-an?
Sẹ́rí asọ́àlì, mo notice pẹ̀lẹ́ ọjọ́ mẹ́ta àti pàtẹ́ tí wà ń bí. N ò róbìn kankan pẹ̀lú yín rí.
Oh well, you are right.
Ẹ like privacy o. Máa pè lé ní ìbògùn rẹ̀ jẹ́ pé kí n wá bá yín sí.
Ṣé o sí duty ni? Rọ́ rọ́ báyìí rọ́ báyìí. Ṣé o sí duty ni?
Mo wà, mo ti fọmọ́ bẹ́ẹ̀.
Okay, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ah.
Mo ní wá bá yín sí.
Ṣo lálàáfíà?
Mo gbogbo.
No, ṣé àlàáfíà jọba láyé ẹ̀? O rẹ̀ fẹ́ kó fi ẹlẹ̀. Ẹ̀ mò ń tí ẹ̀ sẹ́yìn, o dẹ̀ tún súnmọ́ mi padà, kí ló ṣẹlẹ̀?
Àti mo rú yín. Sẹ́lẹ̀yìn tẹ́ mọ́ ń jẹ́ tọ́ọ̀fù, mo ti múra yín lẹ̀.
Wait, o mú protection wá bá mi. Mo ní kó sún sẹ́yìn jù pé mo bá ṣeré ni. Are you sick?
Yìí gbá mo lo pẹ̀ fún mi.
Ṣe táwọn sọ pé o gbá àbò ògbà kí ló mo ní kó sún sẹ́yìn sẹ́.
Sẹ́yìn bẹ́ẹ̀ sí ń bínú ẹ̀ tún wá fáìn sí i. Orí ọmú mi sì ń dìde.
Ṣé o ṣàwèrè ni? Ẹ́? You know, if you know what is good for you, yeah? Bọ́tà kò ń yàrá ẹ̀ kò lè tilẹ̀kùn ẹ̀.
Kí n tilẹ̀kùn?
Yes.
Ẹ má kulẹ̀ jẹ́ tilẹ̀kùn. Sẹ́yìn ẹ̀ kúìkì yìí wọ́n fà. Ẹ mú
Mo ní kó sún sẹ́yìn. Ah! Mo ní kó sún sẹ́yìn. Ṣé o ṣe lójú tó ń tì báyìí? Ṣé no, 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 ṣé bá ṣe tọ́ ẹ náà lélẹ̀? Ẹ̀kọ́ táwọn òbí ẹ̀ bí ẹ bá ṣe kọ́ ẹ ẹ̀kọ́ tó fún ẹ náà lélẹ̀.
Èmi náà mọ́ láì kọkùnrin wọn ṣe BDSM.
Kọ́kùnrin wá ṣe BDSM.
Sẹ̀rí bẹ́ẹ̀ bá ti láìkì tọkùnrin yẹn jẹ́ ló tóbi.
Bọ́tà. Bọ́tà jáde kó ṣe bọ́tà.
Ìyẹn gbowó lọ́wọ́ mi.
Ẹ fine ni.
Ṣé mo ti já
Fine ni ní yà mí gbé. Bàtà ní yòókù.
Kò ṣe bọ́tà fún mi. Ah, ẹ jọ̀ọ́, ṣé mo ti bá àwọn pípọ̀ ṣeré jù ni? Mo mú protection wá bẹ́ẹ̀ mi ní yàrá ní wọ̀ sí mi. Mo fi ìwé mo ní láti rí manager kí n report act of what, because what kind of rubbish is that?
Ọ̀rọ̀ Mr. Williams ni.
Ṣó kẹnu ìfẹ́ sí ẹni?
Kẹnu ìfẹ́ sí mi bíi tìbò. Dákun, kí ló tí wọ́n mọ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́ lóò tiẹ̀ tí ìjẹ́ ń sọ̀rọ̀ sáré hìn mímọ́.
Má bínú, má
Á tiẹ̀ kẹnu ìfẹ́ sólù ẹ̀ sí bí ọba tiẹ̀ dá.
Má bínú.
Ọ̀ ní tí sì pé látijọ́ tí mò ń ti lọ́ọ̀jì sótẹ́ẹ̀lì yìí, obìnrin kankan wà wọn wá rí.
Òótọ́ ni, òótọ́ ló sọ o. Àmì mi ò tiẹ̀ wá ṣàkíyèsí. Ó dáa, bó ti wá ṣàkíyèsí yẹn, kí ni nǹkan tó rò? Kí ló rò?
Ní tèmi rò bá dì o. Sọ mọ̀ pé mọ̀ ọ̀nà ìsìsì à, ní mọ̀ fún wa lówó, ní mọ̀ fún wa ní gbogbo nǹkan. Kó mọ̀ pé ritualist ni wọ́n mọ̀ fẹ́ fọ́lù ẹ̀sùn ogun owó, mi ò ní gbà nǹkan lọ́wọ́ wọn mọ́ o.
Ah, Bàsírá.
Kí ni?
Ritualist bíi ti báwo? Èèyàn nígbà tó ń gbagbá tó ń gbàwó lọ́wọ́ bàbá yìí.
Táàmù.
Tó ń gba gbogbo ẹ̀wọ́ ló gbà jù. Bó ṣe ń gbagbá tó ń gba gbogbo ẹ̀ tínú ẹ̀ ń dùn. Ó mọ̀ pé ritualist lẹ́lẹ́lẹ́ ni. Ó wáyà tó ń sìn òní ritualist ni. Ó dájẹ́ bí ẹ́ lè béèrè kan. Gbogbo gbagbágbà wo tó ti gbà, ṣó máa dá padà fún un?
Dáúdà ni. Ẹ ò ṣe ní lọ ju ríìmù mọ́júmọ́ kí n kúkú lọ jalè bó mo ti fẹ́ rówó yín ra irú nǹkan tó ń rà fún ẹ bó mo ti fẹ́ ṣe lọ jalè ní. Irú yóò ṣe dá padà máa yán ṣe lọ. Ọ ṣe lọ.
Bàsírá, ẹnu iná ni ṣáà máa ṣọ́ nǹkan tó máa máa sọ. Máa ṣọ́ nǹkan tó máa máa sọ.
Ọ̀kan náà sọ̀tọ̀ létí.
Àṣeburúkú ẹ̀kọ́ ara fù.
Kí irú mu tí àwọn.
Kọ́nà má mọ́rọ̀ lọ́rọ̀ kó má fi gbà yín lẹ́nu. Mo mọ̀ pé èmi méjèèjì tẹ́ ẹ bá ti jókòó tẹ́ ẹ ti jọ ń kẹnu bọ́lẹ̀ bí adìyẹ. Mo ti mọ̀ pọ́rọ̀ lọ́rọ̀ tí kò kàn yín lọ́wọ́ kàn yín lẹ́sẹ̀ lè máa máa sọ. Ẹ ṣáà jẹ́ kó rí yín pé kẹ́ ẹ rántí pé òtẹ́ ẹ̀ lẹ wà, kẹ́ ẹ mọ orú èké tẹ́ wọn máa ṣe.
Rárá, à ń check out room ni o.
Ẹ̀ ń check out room. Room lẹ́ ń check out tí mo ti bá yín yẹn. Ẹ jẹ́ kó rí yín pé mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́ àbẹ́ ẹ̀ dáhùn.
Yes, ma'am. Dúró, síbi mọ́níjà síbi ọ́fíìsì náà wọ́n ń jókòó sí.
Ó sún mi o.
Láì sẹ́ni tó jẹ́ sí adìẹ fún sáà rẹ̀ bí ọpọ́n ẹ̀bọ, wọ́n máa ń ru àyà kí olórí ìlú fi ilé. Torí mọ́níjà náà sì máa ń múra ní ẹ̀kọ́ àwọn náà ń ṣe underground olóṣò ni wọ́n.
Ó ti gbà tán.
Yín sì bá wọn wá kọ́sítọ́mù ìjọ kan wà ní ìdí.
Ah, ẹnu ẹ̀yìn náà ni.
Yàrá ajé níbi owó gbé ń so, níbi ọ̀rọ̀ gbé ń so.
Ìyàwó mi, mo ti ṣetán, ṣé mo look good?
Ọkọ mi, ó ti mọ ọmọ bó ṣe wà.
Mo ti fẹ́ máa lọ. Kí Ọlọ́run Olódùmarè kó jẹ́ kí n bá àánú pàdé, kí wọ́n gbà ní mi, kí wọ́n bá mi níbi iṣẹ́ òun.
Ọkọ mi, Olówó orí mi, wàá bá àánú pàdé.
Àmín.
Ní agbára Ọlọ́run, ní agbára ẹlẹ́dàá mi, ibi iṣẹ́ tó ń lọ yìí, wàá rí iṣẹ́ yẹn máa bọ́ sí ẹ lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á wọlá àdúrà mi lọ́sàn-án, á wọlá àdúrà mi lóru, á wo ti ẹlẹ́dàá àwọn ọmọ tá a pè wá sáyé yìí, á jẹ́ kí iṣẹ́ yìí bọ́ sí i.
Àmín.
Agbára Ọlọ́run, sórí nǹkan tó máa fi jẹ́ ọkọ gidi lórí mi, tó dẹ̀ máa fi jẹ́ bàbá gidi lórí àwọn ọmọ náà, Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún ẹ.
Àmín.
O ní báláyé fọwọ́ tì í.
Àmín.
Agbára Ọlọ́run, iṣẹ́ yìí máa bọ́ sí i.
Àmín. Àmín.
So take care.
Ẹ ṣé ìyàwó mi. I love you.
I love you too. Babe, máa update mi bá ṣe ń lọ.
Kò sí wàhálà.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ mo mọ̀ wípé dídùn ni ọsàn máa sọ.
Ní agbára Ọlọ́run. Ah, ọba tí mo pè kò já mi kulẹ̀ rí. Sórí lórí ọ̀rọ̀ ṣe ilé kò ní já wa kulẹ̀. Agbára Ọlọ́run.
I see you.
All right there. Kò take care ṣùgbọ́n. Kó máa update mi jọ o.
All right.
All right. Ọlọ́run, ẹlẹ́dàá mi, jẹ́ kí iṣẹ́ yìí bọ́ sí.
Àmọ́ ó pè fún sùúrù àti iṣẹ́ ribiribi.
Mo mọ̀ pa bọ́ sí.
Torí ohun tá a bá ṣiṣẹ́ fún, òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Ohun tá a bá fara jìyà fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni.
Ṣé o mọ irú iṣẹ́ tó wá gbà ń bí báyìí?
Mo mọ, cleaner ni.
Cleaner ló wá gbà ń bí ló múra wá báyìí.
Bẹ́ẹ̀ni, actually, I'm a chartered accountant and mo ní masters méjì, but mo wò pé packaging ni bí onígbà bá ṣe pé bẹ́ẹ̀ náà ṣe máa bá a pè é. Mo lè wọ suit kùn lé kí n débí báyìí kí n bọ́ sí normal hotel uniform kí n dẹ̀ fi ṣiṣẹ́ mi tán.
But pẹ̀lú gbogbo ohun tó kà sílẹ̀ tó ní, ó dẹ̀ sure pé wà lè ṣiṣẹ́ cleaner yìí?
Mo lè ṣe.
Ó dá ẹ lójú?
A ó dá mi lójú. Mo lè ṣe, àbí when the desirable is not available, the available becomes the desirable. Kí n ṣáà ti máa rí ọwọ́ mú lọ sẹ́nu kí n dẹ̀ fi bọ́ family mi nílé.
Anyway, no problem. Sórí inú iléeṣẹ́ tèmi,
Yes, sir.
Èmi ò like kéèyàn máa jalè. Hmm? Because ìwọ fúnra ẹ mọ̀ pé hòtẹ́ẹ̀lì níbí.
Bẹ́ẹ̀ni.
Ká máa fọwọ́ ṣe bí à ń fọwọ́ rá à mú nǹkan ní nǹkan yẹn.
Yes, sir.
Mi ò like ẹ̀ ń bí báyìí. Okay, that's number one.
Yes, sir.
Number two, nǹkan tó bá wá síbí ni kò kọjú mọ́ o.
Àgbọ́yé sir. Àgbọ́yé sir.
Ọ̀rọ̀ tí wọn bá pè ẹ́ sí tó bá lọ ń dá sí i, ó possible kó yọ ẹ́ lẹ́sẹ̀ sílẹ̀.
Yes.
Okay, and then ṣó mọ̀ bí mo ṣe sọ fún ẹ, hotel níbí, jẹ́ kí n tiẹ̀ bí ẹ́ ní nǹkan kan náà. Assuming bó ṣe ń ṣiṣẹ́ ń bì, kí wọ́n wá gbé ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tàbí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ tàbí àbúrò ẹ̀, tí wọ́n bá gbé wọn wá sí hotel, kí ló máa ṣe náà?
Mi ì rí nǹkan kan ní sir. Pínrín mi ì rí nǹkan kan, nǹkan tó bá ti fẹ́ kí n rí ń bí ni màá rí. Ìtọ́ bá ti fẹ́ kí n má rí, mi ò rí o.
That's good. So tó bá ti rí bẹ́ẹ̀, á jẹ́ pé o lè bá wa ṣiṣẹ́ ń bí ń gbà yẹn.
Okay, sir.
But tó bá need anything, anytime, wá bá mi. O ti gbọ́?
Mo ti gbọ́, sir.
Are you okay?
I'm fine, sir.
Màá ní kẹ́nìkan mọ around gbogbo hotel yìí kó rí bí gbogbo ẹ̀ ṣe rí.
Mo lè ṣe. Mo lè ṣe. Tẹ́ bá ní kí n bẹ̀rẹ̀ nísinsìnyí gan, máa bọ́ gbogbo táyì, máa tú gbogbo ẹ̀ dànù. Máa bẹ̀rẹ̀ iṣẹ́ mi ní pẹrẹwu.
Okay. Actually, bó ṣe wálé ni tó bá di Monday kó wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ó dẹ̀ lo chartered.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú two masters.
Wàá dẹ̀ fi máa ṣe cleaner bíbá.
Ah, kí n ṣáà máa ti rọ́ mú lọ sẹ́nu kí n lè máa fi bọ́ family.
That's good.
Ó lè ló bọ́mọ jẹ́.
That's good. That's good. No problem. No problem. Tó bá di Monday kó wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ ṣé mo dúpẹ́, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir. Thank you, sir.
Káàbọ̀.
Ẹ tẹ́ ló fẹ́ mú mi.
Ẹ o máa wàá rí nísàlẹ̀ bó ṣe ń lọ yẹn. Tó bá ti dé reception, ó máa rí ẹ.
All right. Okay, sir.
Two masters. Lè fẹ́ fi ṣiṣẹ́ cleaner. Ṣé ó dẹ̀ máa lè ṣiṣẹ́ ìṣá?
Ẹ rọra sàn.
Yeah, manager.
Yes, sir.
Ẹ rà mà. Oh, manager, èmi mo ní mo fẹ́ rí yín.
Bẹ́ẹ̀ni sir.
Ah, Sherry, tí kì bá ṣe pé mo like services yín, hospitality tí màá kí mo like yẹn, màá jẹ́ kẹ́ make refund fún mi ASAP ni. Yes.
Kí ló dé, kí la ṣe?
Because mi mo bẹ́ ṣe ń orientate àwọn staffs yín. Báwo lẹ ṣe ń bá wọn sọ̀rọ̀? No, irú orientation wọn gangan lẹ fún wọn. Ẹ lè imagine pé ìkan nínú àwọn staff yín, ó dẹ̀ wọ ní yàrá wa bá mi, wọ́n á try àti máa seduce mi.
Ha!
Ó fẹ́ máa sùn lé mi lórí bed.
Ejò èwo nínú gangan?
Ẹ Yashikura àbí Ṣaléwá.
Basira.
Basira tó kọlà báyìí.
Ha!
Ẹ ní believe pé eléyìí mú protection wá bá mi nílé níṣẹ́. Kò sí nǹkan tí ò ṣe, ó ń bọ, ó fẹ́ bọ́ra ẹ̀ sí wò. What kind of rubbish is that?
Ejò Ọlọ́run fi bẹ̀yẹn má bínú.
Ẹ wo, ẹ wo, ẹ wo, like I said, tí gbà yẹ pé mo like hospitality yìí ni, ẹ máa béèrè fún refund mi immediately ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ kọ́ ọmọ ẹ kó bring business into the ground, it's better kẹ́ bá sọ̀rọ̀ dáadáa. Because wọ́n yẹ kó bó ṣe máa lọ bá gbogbo àwọn customer yín tó kù yẹn, tá ló máa bá wọn ṣe òṣì nínú yàrá.
Ẹ ṣáà má bínú, Ọlọ́run fi bẹ̀yẹn. I will do something about it. I will definitely do something.
Èmi lè have ẹ ni o.
Ẹ má bínú.
Ẹ máa ní customer míì tí ò ní lè tolerate ẹ o. Tẹ́ pé dẹ̀ máa stop àti máa wá bí báyìí. Ẹ pé business yín dẹ̀ ó ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀ nìyẹn. It's okay, it's better you talk to her.
Ẹ má bínú.
Kò sí wàhálà.
Basira.
Ẹ ó ti sú mi báyìí, gbogbo ẹ̀ ó rí báyìí, ó náà mo try nísìnyí báyìí.
Aláyé fi màá yé ilé ilẹ̀ kò bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀, ilé ò lè tẹ́wọ́ sí ẹ, ṣé ò rí nǹkan tó ń bẹ́ẹ̀ sọ ni?
Èèyàn àwọn try náà ni àkànlé give up báyẹn náà.
Èmi máa give up o, ó ti sú èmi o.
Èèyàn á ṣe bá sọ̀rọ̀ náà ni.
Yàrá gbé.
Ìwò lélẹ̀ ìta lélẹ̀ tó ń tún bá mi sọ̀rọ̀.
Check nǹkan tó ń sọ, bóyá èèyàn tó ní bá sọ̀rọ̀ náà ni, check ẹ̀.
Ilé ẹbí mi lè pé what do you want mi ṣá?
Reply, bá sọ̀rọ̀, reply.
Ọwọ́ mi tiẹ̀ ń gbọ́n mi tiẹ̀ mọ̀ ọ́ tètè fẹ́ sọ fún gan.
Nǹkan tó bá ń sọ bá ẹ sọ fún.
Jẹ́ bíìlì ìyá ẹ̀.
Ó ti ní kó pèsè bóyá fún báyẹn fún.
Ẹ́ Ó ti send ẹ̀.
Message.
Ẹni tí ẹrú àti ọmọ fi ojoojúmọ́ wá kiri.
The same thing náà ló ṣẹlẹ̀ o.
Tí borí ayé.
Báyọ̀ ọpẹ́ o.
Ajé ìwọ́lá jíkí.
Rárá rárá rárá, ṣé bí nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tí ẹ̀yìn ẹ̀ náà.
Ó ṣe wá pé the same client ló tẹ́wọ́ sí wa mọ̀ ìyá mi eléyìí lọ fà.
Látọjọ́ ẹ̀, látọjọ́ ẹ̀.
Ọlọ́run máa ṣe o. Nǹkan tó ṣẹlẹ̀ blabla tá a ṣe last month àrùn ṣe ní month yìí, ó ti di ẹ báyìí bí àlá máa wà tá a máa lo ọ̀sẹ̀ kan ti di ẹ báyìí, so a jókòó padà.
Rárá, èmi àwọn ọ̀sùn pàǹbì ni.
Ìyá ò ní sẹ́ẹ̀sì.
Ibi náà làwọn àwọ̀ àtàwọn àgbà alẹ́ ra bí gọ́mẹ̀ tó níbí lọ́wọ́.
Àwé ká sì tutù síbi àìnú àlọ́ ẹni rẹ̀ ká máa ṣe fàájì wà bí ó ti yí ẹ. Níta ẹgbẹ́ ti gbàgbọ́dé fún wa.
Ó yá ọmọ ìyá mi ẹ bá ṣe lọ náà nìyẹn.
Kò sí pé ló ń gbólóṣù àbọ̀ ló ń gbọ́mọ kan, ó ti yí ẹ báyìí.
Ẹ bá ṣe lọ nìyẹn.
Bí ẹ kọ́kọ́ fọwọ́ ọ̀dẹ padà sókè nínú náà.
Ó yá nà.
Ọlọ́run Ọlọ́run máa ṣe o.
Mo fẹ́ kí gbogbo yín lọ mọ̀ wípé àṣelẹ̀ òun làbọ̀ wá bá. Nǹkan tẹ́ bá ṣẹlẹ̀ lénìí, òun lẹ máa dé bá lọ́la. Kẹ́ má lọ rò pé gbogbo àwọn ìwà burúkú, ìwà òṣì tẹ́ ń wù lẹ́yìn mi ò mọ̀. Gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀ o. Àti wọ́n tó hùwà gidi, àti wọ́n tó hùwà burúkú, gbogbo ẹ̀ ni mo gbọ́ o. Á dẹ̀ dá kí gbogbo yín kẹ́ emulate Kọ́lá, emulate ìwà gidi lára Kọ́lá.
Ká pa Kọ́lá, kí ló ṣe mọ̀?
Rárá o, ọ̀gá ò sọ pé kán pa mí. Wọ́n ní kẹ́ emulate, ẹ má eliminate.
Ẹ kọ́ ìwà gidi lára Kọ́lá.
Ìgbà tí mo gbọ́ létí, èmi rò pé ní apá ni.
Ẹ kọ́ ìwà gidi látara Kọ́lá. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń bá lọ ẹ̀, mi ì ní complain mọ́ o, màmá bá yín pa ilé ẹjọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wà òfò, tẹ̀ ń wà burúkú. Ọjọ́ kan ni ẹ̀kọ́ jí, ẹ báwèé kó nílé gbélé. Kẹ má wá síbi iṣẹ́ mọ́. Nítorí gbogbo wà tẹ̀ ń wù yìí, báwo ni hòtẹ́ẹ̀lì ṣe fẹ́ lọ síwájú?
Ọ̀gá ẹ̀ ń wò mí ju ẹ wọ̀dọ̀ àwọn yòókù náà.
Ẹ ṣé mi lè wọ̀ ẹ́ mọ́ ni? Mo wọ́ ọ̀dọ̀ gbogbo wọn náà, mo dẹ̀ ń wò wọ́n náà.
Irọ́, ṣé wọ́n rojú ojú lọ́jà?
Kò jù bẹ́ẹ̀ lọ, mi ní sọ jù báyìí lọ. Kí gbogbo yín kẹ́ ẹ change, kẹ́ ẹ yí padà. Kó tó di wípé màá change mind mi. Ẹ ṣé o, ó dàbọ̀. Ẹ ṣé o. Ẹ wá ń bí ọ̀kọ̀là, wá padà, padà wá. Ṣé wọn pé nítorí tiẹ̀ gangan mo ṣe pè pàdé?
Ẹ ṣé wọn lọ bá yín ta gbowó wá ní sábò ni?
Bíi tó bá mi ta last week.
Ẹ má bínú.
Sórí man tó lọ dán wèrè wò pẹ̀lú, ó ti wá fẹjọ́ ẹ̀sùn mi.
No, no.
Because mi ò mọ reason tó máa fi lọ sínú yàrá customer tó gbére ẹ lọ cheaply. O tún lọ, o tún mú protection dání pé kọ́ abẹ́ ẹ ní nǹkan pọ̀. Does that even make any sense?
Mẹ́.
Your second, the person behind you. Ṣé ò sì wín? Kí ni nǹkan tó ṣe yẹn, kí ló mean?
Ẹ̀sùn sẹ́rí ní alẹ́ àná, incident kan ṣẹlẹ̀ sí mi. Mo fẹ́ lọ́ọ̀jì kínní fún yín pé kí n sọ pé kó tẹ̀lé lè fún mi ní owó tí n fi lọ tọ́jú ara mi. Ìgbà tí mo wẹ̀ tán, bí mo ti fẹ́ bóde báyìí, mo yọ̀ ọ́ bedroom, mo á fi orí na bí kínní táìsì. Gbogbo tẹ́ ń sọ ìyẹn rántí. Mo fẹ́ try láti rántí gan. Ibi side bíi tí mo fi gbà ń ro mí kì í sèmi.
Ó dáa, ìwọ kọ́ àbí? Man tó wá lọ́ọ̀dì tó sọ pé òun nídìí ọmọ tóun fẹ́ gbé sùn, tó ní kó gbé ẹ sùn, ìyẹn náà ìwọ kọ́?
Lọmọ mọ̀ jẹ́ rógun àdánrán mọ́ láì fọṣẹ àbọ̀wẹ̀ kì í sèmi náà. Ẹ̀yìn mọ́ ní mọ́ nǹkan kan rí lóòótẹ́.
Nǹkan tí mo ṣáà máa sọ fún ẹ ni pé tó bá jẹ́ pé olóṣó ló fẹ́ máa ṣe, state ẹ̀ gbà olóṣó mo fẹ́ máa ṣe o, tá a bá ti ní customer tó nídìí ọmọ, á máa pè é.
Yes, ma'am.
Tó bá dẹ̀ jẹ́ pé o fẹ́ máa ṣiṣẹ́ níbi iṣẹ́ yìí, jẹ́ ká mọ̀, kó choose kan nínú méjèèjì.
Síbi ọ̀gá tí bá pé mo fẹ́ mọ̀ sólósùn, síbi mo lè mọ ṣiṣẹ́ náà ní iléeṣẹ́.
O lè ṣiṣẹ́ ń bímọ, ẹ̀kan ló máa mú.
Bóyá kí kúkú ṣe fífọ̀ kan fún mi, ẹ bá ń sọ fún sẹ́wọ̀n kan jẹ́ mọ́ dún bí abẹ́ iná wájú tàǹgbà ni. Ẹ wo, ẹ mọ iye táwọn ọmọ olóṣò ń pa lábẹ́ alẹ́ ni, wọ́n bá ti dún wájú náà wọ́n ń po.
Kò sí wàhálà. Sórí akèrègbè, òun ló máa júwèé tá a máa fokùn sí lọ́rùn ẹ̀. Kò sí wàhálà, máa lọ.
Ẹ̀yin náà lẹ́ni mọ̀ ṣolóṣo.
Èmi mo sọ pé kò máa ṣe olóṣó. Kò sí wàhálà, máa lọ.
Ǹdẹ mú bínú.
A ní o máa lọ.
Mú bínú ọ̀gá. Ẹ̀yin bí dọ́pọ̀ kèrèǹgbè ní ìsìn.
Ṣákèrègbè ni wọ́n ni.
Rárá mọ́.
Ẹ̀hẹ́n, máa lọ. Àwọn tó dá pé gan. Tí wọ́n dá pé gan wọn, àwọn òṣèrú ìwọ tó kọlà wá láti ọ̀run. Ló ń dọ́rọ̀ àwọn ìwà ìwú wa pálapàla.
Mo fine wàhálà.
Mo mọ̀ kó fine. Mo mọ̀ kó fine, ọkọ̀ búlà wá látọ̀run ni.
Kò mọ́.
Máa lọ.
A ní ìbínú máa lọ. Ah, ọmọ rẹ̀ àbí ọmọ o. Àwọn tó pé gan tí wọn ò bu làwọn ò ní kankan wọn náà lè bù. Wọn ò ṣerú àwọn wà burúkú tọmọ yìí wù o. Ìgbà míì lùkù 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 èèyàn gbọ́dọ̀ máa fi lùkù máa fi dìtámì àwọn nǹkan kan o. Ah.
Sùúrù ní bàbá ìwà o, sùúrù tó lọ́jọ́ ni.
Bọ́lá Williams kọ́ wá padà bọ̀ bí máa bọ̀ bí máa bọ̀ bí àbójú mi tán mi jẹ yìí. Ṣé wọ́n ni mo rí àbí wọ́kọ́? Williams kọ́ ni mo wò. Did you want to say something? Talk, talk.
Bọ́dé, sorry, gbogbo nǹkan tí ojú mi rí, nǹkan ni mo lè sọ fún ẹ. Àwọn èèyàn máa burú o. Wọ́n ti rò pé mo wà nílùú òyìnbó, mo ń ṣiṣẹ́ láàárọ̀, mo ń ṣiṣẹ́ lóru, nínú òtútù, nínú snow, gbogbo ẹ̀ mo ń ṣiṣẹ́. Ó dẹ̀ ń kó jọ, mo ń fowó ránṣẹ́ sí pé òkè o, project o, mo fẹ́ kẹ́ bá mi ṣe. Ò ní bí pé ẹ̀gbọ́n mi ò ṣe nǹkan kan fún mi.
Are you serious?
I swear down. Gbogbo owó tí mo sẹ̀ sọ pátá, ó kàn fi ń ṣe fàájì, ó kàn fi ń gbóbìnrin, wọ́n fi ń gbádùn life tiwọn. Wọ́n ti rò pé bọ̀bọ́ yẹn wà lókè òkun ń ṣiṣẹ́, ó dẹ̀ ìrètí pé màá wá délé bá nǹkan. Tí mo ti fọkàn sí pé kí n kàn padà dé o, wípé òkè mo ti parí ilé mi, kí n kó wọlé o, kí n máa wá mi máa move forward pẹ̀lú other plans ni o, kí n continue pẹ̀lú life mi. Àfìgbà tí mo dé, tí mo rí pé kò sí nǹkan kan, ìyẹn ò tiẹ̀ tó wá dùn mí, tàbúrò mi ló dùn mí jù. Lábúrò mi tó jẹ́ pé kò sí nǹkan tó bá béèrè lọ́wọ́ mi tí mi kì í ṣe fún. Kò sí any single thing tó bá béèrè lọ́wọ́ mi. Ìbọ̀dá mi náà tí mo sọ̀rọ̀ nípa wọn náà, kì í ṣe pé mo fi ìyàwó jẹ wọn o. Personal expenses wọn, mo máa ń send owó sí pé okay, ẹ fi finance nǹkan tí bá fẹ́ ṣe. Bọ̀dé, wọn tiẹ̀ tó wá dá dúró ń bẹ̀. Ìgbà tí wọ́n rí pé okay, inú mi ò dùn sí nǹkan tó ṣẹlẹ̀ tí mo ti ń try àti bá wọn sọ gbà, ẹ ṣe máa ṣe orúkọ báyìí fún mi tí àwọn méjì dẹ̀ ń gbèrò àti pa mi. Wọ́n ń lépa ẹ̀mí mi. For what?
This is serious.
Nítorí ẹ̀ mo ṣe decide pé oh, say I just want to stay out of trouble. I want to stay out of wherever they are. Kí n kàn dá wà, kí n kàn dá wà, because at this point, mi ò gbàgbọ́ ní èèyàn mọ́, mi ò ní parọ́ fún ẹ.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ ńlá ló wá sọ kalẹ̀ yìí o. Ọ̀rẹ́, tí a bá gbọ́ tẹnu ẹ̀gà, a kò máa ní ẹ̀gà kan pàtó lásán ni. Ilé ayé ilé ewu. Báwo la yẹ fẹ́ gbogbo ilé ayé yìí já gan-an? Ẹni tó jẹ́ èjì èèyàn gan, ó dání. Tá bá ní bí ejò ṣe gùn tó, òun la ṣe fẹ́ dá inú ẹ̀, a máa dáná sunlé o. Kí wá ṣe gbogbo àwọn èèyàn náà ni ò dá o. Àmọ́ báwo la ṣe fẹ́ mọ ọ̀rẹ́ láàrin ọ̀tá, òun ló ṣe kókó. Àmọ́ you just have to be very careful and patient pẹ̀lú àwọn èèyàn yìí.
Ah, well, you see, the good part ni pé àwọn èèyàn mọ̀ èké mi ṣe èèyàn burúkú. Yeah, so I don't give two things about that. Nǹkan tó matter sí mi, wọ́n lè mi ṣe. I need to protect myself. Nǹkan tó dẹ̀ lè save mi ni pé kí n yẹra fún wọn.
Now I know the reason why you people that traveled, I know the reason why you are doing like this. Àmọ́ ọ̀rẹ́, you just have to forgive them. O máa dáríjì wọn ni, they are still your family.
Bọ̀dé, ní sùúrù. Kí ni mo gbọ́ tó sọ́nsìn náà?
Wà dáríjì wọn.
Pẹ̀lú gbogbo nǹkan tí mo kà sílẹ̀ pọ̀ ṣe.
Exactly, ọ̀rẹ́.
Tí mo dẹ̀ sọ fún ẹ pé mi ò tiẹ̀ tí ì mẹ́nu bọ̀ ọ̀rọ̀ gangan náà. Ah, mo ti gbọ́, ṣebí kí n dáríjì wọn ni. Kò sí problem, máa dáríjì wọn, àmì ìlè kọ̀rọ̀ sí ẹlẹ́nu. Mi lè kọ̀rọ̀ sí ẹlẹ́nu. But you see, there's one thing I would like you to do for me, please. Jọ.
What is that?
Mo fi Ọlọ́run tó ń sìn, mo fi bẹ̀. Má ever sọ fún anybody pé orí mi.
Ah, láìláì, láìláì, mi ò lè sọ fún anybody. Ah, mo ti sọ fún ẹ lẹ́ǹkan. Ìsìn ni mo mọ̀ ìdí tẹ̀yìn aráàlú òyìnbó fi ń ṣe báyìí. You just have to take it easy, please, please.
Báyìí kọ́ ni ó máa rí lọ o. Báyìí kọ́ ni ó máa rí lọ o. Gbogbo ogun tí a kò bí mi mọ́, gbogbo ìṣòro tí a kò dá mọ́ mi, lórúkọ Jésù mò ń fọwọ́ sọ̀yà pé Báyìí kọ́ ni ó máa rí lọ o. Àdániwáyé ti dání tán o, àtúnidání ẹ̀bẹ̀ o. Àdániwáyé ti. Wristwatch leléyìí. Ah. Ẹni tó lọ́ọ̀dì síbí báyìí ti gbàgbé wristwatch ẹ o. Ah. And ó jọ gold plated wristwatch. Wo, màá lọ mú fún manager in case ẹni yẹn lè padà wá wá. Ṣé n tètè lọ change àwọn bedsheet yìí. Ah. Wristwatch olówó iyebíye.
Ó jọ mí lójú gan-an o. Ah, no, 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 no. Èèyàn bíi tiẹ̀ báyìí ó ṣe ọ̀wọ́n gan ni. Àbí ò mọ irú aago tó rí yìí?
Mo mọ̀ mà, gold wristwatch ni.
Ah, no, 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 no. Èèyàn bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Kò wọ́pọ̀ nínú cleaner tó máa rírun nǹkan báyìí tó máa fi sílẹ̀ o. Ah, no, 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 no. I must commend you. Ah, no, no, no. Mo really appreciate nǹkan tó ṣe yìí. Ah, no, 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 no. Ìfẹ́ tí mo ní sí ẹ, ó ti wá, ah, no, ó ti lọ times 150. Ah, no. Mo really appreciate because ah.
Ní ilé tiwa, a kì í mú kan mọ́kàn. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi wípé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ.
Ah, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó sàn ju wúrà àti fàdákà lọ lóòótọ́. Mo really dúpẹ́. Ṣé ẹ mọ èèyàn tó ní aago báyìí? Ẹ mọ èèyàn tó sùn sínú yàrá yẹn?
Rárá, èmi ò tí ì gba iṣẹ́ nígbà tẹ́ni ẹ fi lọ́ọ̀, so wọ́n ti check out kémi tó dé. Mo kàn wọ yàrá pé kí n clean ẹ̀ ni mo rí.
Ok, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí. Tẹ́ bá ti rí anybody tó wá tó sọ pé òun wá aago àbó òun sàn kan nù, ẹ jẹ́ kó wá bá mi. Màá keep ẹ, ó máa wà lọ́wọ́ mi.
Mo ti gbọ́ mà. Ẹ jẹ́ kí n sáré lọ parí iṣẹ́ mi, kí n lọ clean àwọn rooms tó kù.
Yeah. Má worry o, máa compensate ẹ fún èlé tó ṣe, máa compensate ẹ.
Thank you, ma.
O ṣe gan ni.
Yes, ma.
Àwọn nǹkan tó máa ń jẹ́ kí hòtẹ́ẹ̀lì kó máa popular sí àwọn èèyàn máa wá sí hòtẹ́ẹ̀lì wá sùn dédé. O ṣe, èèyàn gidi ni bọ̀bọ̀ ẹ̀. Máa, ah, no, no, máa compensate ẹ lóòótọ́ lóòótọ́.
Ìwọ mọ̀ tó ń gọ́ ìyàtọ̀ o. Ẹ dákun, báyìí pé wọ́n ń pín àgọ̀ ní báǹdì báǹdì lọ́wọ́ mọ̀ wá o. Mo máa ń gbọ́ tó máa sọ pé bàbá ta nìṣẹ́wù kọ̀ wá wí ni ìṣẹ̀ wá wù wọ́ ọbọ̀ ọmọlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹ̀sùn ọ́fíìsì iná aṣọ ọ́fíìsì sọ́kòtò ọ́fíìsì bàtà orí aago olówó iyebíye ó sì dá padà ní tí Nàìjíríà ń sọ yìí títí sọ̀dọ̀dọ̀ sí ti ẹni àtẹ̀jẹ́ yẹn kan tó ló lọ níwọ̀n tẹ́ pé ó rìn díẹ̀ ọgbọ́kadà díẹ̀ ni ó rí ṣe ọ̀rí jájẹ ọtún máa ń tọrọ oúnjẹ lọ́wọ́ ọrú àwa yìí ọ̀wá ń dá aago padà pẹ̀lẹ́ lóyálìsì.
Ṣé nǹkan tí mo ṣe ò dáa ni?
Ẹ fi sílẹ̀, ó fẹ́ ṣọmọ dáadáa sí mánéjà ni nítorí ìwà òmùgọ̀ tó ń wù, torí ẹ̀ ni mánéjà ṣe sọ̀rọ̀ sí wa anyhow, torí ẹ̀ ló ṣe pa lórí. Ó dẹ̀ ṣọ́ọ̀pù máa make ẹ̀ ṣá. Báwo ló ṣe wà ṣọ́ọ̀ pé aago torí yẹn mánéjà máa fún ẹni tó ní?
Níbo náà ti fẹ́ fún wọn? Mọ́níjà wo? Mọ́níjà tí ń tu owó jọ tó fẹ́ lọ ṣe kínní tí wọ́n máa ń fi fánù.
BBL.
Ẹ tiẹ̀ filẹ̀ wo bí ṣo fẹ́ gbọ́, má fi àwọn ìwà olórí burúkú tó máa ń wù yìí, má fi gba ìjẹ́ ẹnu títà wá ń bìbà yìí o. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, tó bá dẹ̀ mọ̀ pé àwọn ìwà wèrè yẹn ló fẹ́ máa wù tó fẹ́ fi gba ìjẹ́ lẹ́nu títà wa, ó ṣùọ̀ fún mi pé ìwọ gangan ló máa fi hòtẹ́ẹ̀lì yìí sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, irú àwọn ìwà wo nìyẹn gangan náà? Máa ṣe ó lé àdàǹdà o, ṣé wọn máa tẹ́wọ́ pẹ́ tẹ́wọ́ pẹ́ nìyẹn? Irọ́ la bá ń bẹ̀.
Kéde àti bẹ̀rẹ̀ tí wọ́n mọ̀ tó kò rí bẹ́ẹ̀ o, tí ẹ lè gbàjẹ́ lẹ́nu tèmi o, àfi tí n bá lọ ọ̀yọ́ bọ̀ fún wọn.
Ewu làbọ̀rọ̀ lọ́sọ̀yọ̀. Olóòótọ́ mà lẹ́ni o, olódodo mà léèyàn. Ṣé mo jẹ̀bi wípé mo rí aago aláago ńgbà tí mò ń clean ní room? Mo dẹ̀ mú lọ fún mánéjà pé bóyá aláago lè padà wá béèrè nǹkan ẹ̀. Lẹ wá pè mí wá sínú òjò, lẹ wá nù mí lọ́rọ̀. Níbo láyé yìí wá ń lọ báyìí? Ká má lè rí èèyàn kan ṣoṣo láti support olódodo. Àwọn awíta láìwí yẹn lòun máa lọ sọ́yọ́. Má lọ sọ́yọ́, ṣàánú mi o.
Kọ́lá wọlé. Kọ́lá, jọ torí Ọlọ́run, ṣé borúkọ máa ń ròyìn ni? Àwọn wèrè wo náà jókòó jọ súnú ẹ̀ tán sọ ẹ́ Kọ́lá wọlé, for goodness sake? Ìwọ rí ọlá, o ò rí kó wálé.
Kọ́lá, jọ̀ọ́ ṣàánú mi, ò ṣe ẹ ní òde wo mi látòkè délẹ̀. Tí wọ́n bá bóṣì múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, àwọn mi ò bá yà mú mi ò ń ṣe olórí burúkú bíi tiẹ̀. Wá dúró nǹkan tó rí yẹ. Ṣé o mọ̀ nǹkan tí aago yẹn wọ̀ ṣá? Ó wá mú àríre gbé àríre dá padà. Mi ìtẹ́ mọ̀ nǹkan tó fẹ́ fi qualify ẹ̀. Wo lórí burúkú akóṣìbérù ọkùnrin. Orí nǹkan tó lè là wá, tó lè gbọ́n òṣì kúrò lára wa báyẹn, ó dẹ̀ lọ return ẹ̀ padà. Ṣó ń ṣépè fún ẹni? Kọ́lá, ṣó ń ṣépè fún ẹni? Ṣó ní kò bà ayé mi jẹ́ ni? Ó tàràkà títí títí tí àríṣẹ́, ó tún jàjàre, Ọlọ́run tún wá tari oore síwájú ẹ̀, ó tún mú, ó tún dà padà. Kọ́láwọlé, jẹ́ kànú mi ṣe ẹ́, jẹ́ kànú mi ṣe. Ó fi ẹ́ bù mí, ó fi ẹ́ bù mí. Look at me, Kọ́láwọ, kó tó sọ mí dà. Mo ní kí n máa gbàdúrà, kò sí ọjọ́ màá jí lóru, màá jí lọ́sàn-án, màá gbàdúrà fún ẹ. Mo wá ké pẹ̀lẹ́dàá mi, àdúrà mi wá gbà, ó dẹ̀ mú, ó dẹ̀ bàjẹ́.
Ìyàwó mi.
Máa pè mí, mi ò ń ṣe ìyàwó ẹ.
Orúkọ rere ni.
Ní kí ni?
Orúkọ rere sàn ju wúrà àti fàdákà.
Mi ò fẹ́ gbọ́, mi ò fẹ́ gbọ́. Orúkọ wèrè wo ní generation tá à ń lò yìí? Ta ló ń dúró de orúkọ?
Nǹkan tá a bá fara ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹ.
Kọ́lá, ṣé orúkọ ẹ ni màá mú lọ sí ATM tí màá fi gba owó? Ṣé orúkọ ẹ gbowó CBN àbí ọ̀rọ̀ òṣì wo ló sọ̀rọ̀ tó ń sọ yẹn? Sọ́sọ́wọ́ kó gbóòórùn ẹ̀. Òṣì ló ń sọ, òṣì kan ló ń ṣe. Ìgbésí ayé ẹ̀gọ́ òṣì ní Kọ́lá. Má kó sí ràn mí, má bàyé mi jẹ́. Ọlọ́run. Kọ́lá, wo ìkòkò onígbómi kó gbẹ̀yìn kó gba ṣọṣọ èmi àti ẹnu lè yìí o. Èmi ò bó lórí burúkú dòwò pọ̀, mi ò fi orí burúkú ṣe ayé mi o. Iṣẹ́ yìí ti tó o, iṣẹ́ yìí ti tó, mo ti sọ fún ẹ Kọ́lá o. Àbí olórí burúkú gan ìwájú orúkọ tó dá padà, àṣìírè játijàti olóṣì. Wọ́n ti fo òṣì lọ́ fi pilẹ̀ ẹran wọn.
Lórí wípé mo sòtítọ́, ilé ò wá gbà mí, ọ̀nà ò gbà mí, gbogbo ẹ̀ wá ń dá mi lẹ́bi nítorí mo ṣòdodo. Tó bá kú ẹ̀mí kan lẹ́nu mi, mi ò ní jáwọ́ nídìí òtítọ́. Mi ò ní jáwọ́.
Ah, ó tiẹ̀ dá. Ẹni tó wá ń bíbá yóò rọ́ọ̀fù rárá. Màá bá tún bẹ́ẹ̀ díẹ̀ tẹ́ni.
Níbi ọ̀rọ̀ gbé ń so. Yàrá gbé níbi owó gbé ń so.
Ah, ah.
Níbi ọ̀rọ̀ gbé ń so.
Owó rẹ̀. Báwo lẹni tó lo yàrá yìí ṣe máa wà careless pẹ̀lú owó báyìí?
Ajé olókun ògúngúlùsọ, ajé onísọ bòjò. Àṣewé dàgbà, àṣàgbàdéwé, ẹni tí ẹrú àti ọmọ fi ojoojúmọ́ wá kiri, ìwọ ni láwọn mọ̀ tí borí ayé.
Another dollars.
Ajé ìwọ la jíkí, ajé ìwọ la jígẹ̀, ajé ìwọ la jí pé ẹni àmúsokùn ẹni àmúṣẹ̀gẹ̀.
Ilé ìṣe máa wà secured lábẹ́ pílò tó fi sí.
Ajé wá fi lé mi ṣe Ajé àgbà òrìṣà, jẹ́ kí n ní ọ lọ́wọ́, má jẹ́ kí n ní ẹ lọ́rùn. Wọ́n fi lé mi ṣe bùgbé o, ajé wá fi ọ̀dẹ̀dẹ̀ mi ṣe ibùsùn. Ajé, ajé, ajé ológun.
Kí n tó gbàgbé, tí ẹ̀ ń bá ẹni ìkówó ẹ̀ sínú wardrobe mi báyìí, màá make sure pé kí ìyẹn ọwọ́ mi ló wà sódà ẹlòmíì ò lè wọlé.
Ṣé rí ìdí tí mo ṣe pè yín pé mo fẹ́ rí yín? Wọ́n ní wípé mo rá nǹkan kan nínú wa yìí.
Mo dẹ̀ ní wípé olóòótọ́ ènìyàn nìyàn. Yes. Àtìgbà tí ẹ ti dé hotel yìí ni mo ti ń wò wá yín and mi need anybody láti sọ fún mi pé you are a very very loyal and humble and a trustworthy person.
Ẹ ṣé sir.
No, it's okay. Ṣé rí ìgbà tí mo gbọ́rọ̀ ọ̀rọ̀ aago kò ṣàgò? Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé mo mọ̀ nípa aago tó sọnù. Bẹ́ẹ̀ ṣe rí, bẹ́ẹ̀ ṣe mú fún mánéjà, gbogbo pátápátá ni mo mọ̀. Ó ṣe rí aago tẹ́ rí yẹn, since tẹ́yìn mo worth ẹ̀, tẹ́ mo value ẹ̀. Ṣé mi pé ẹ lè mú aago yẹn kẹ́ lọ tà, kẹ́ dẹ̀ kówó ẹ̀ sápò? Àwọn èèyàn ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nǹkan tó máa ṣe nìyẹn. Wọ́n máa ń gbàgbé pé nǹkan téèyàn bá ṣiṣẹ́ fún báyìí, òun ló máa ń pẹ́ lọ́wọ́ èèyàn. Nǹkan téèyàn bá ṣiṣẹ́ fún, falafolo báyìí ló máa náwó ẹ̀ tó máa ná tán. Tó máa ná tán. Ah, for that that you've done, yeah, èmi náà máa wá ṣèwọ̀nba nǹkan tí èmi lè ṣe, tí mo lè ṣe fún yín, máa ṣe, máa reward yín fún inú rere tẹ́ni. Yes, ṣẹ́rí látẹ̀yìn lọ, ẹ ṣe ló tẹ́ ẹ mọ́. Ẹ ṣiṣẹ́ cleaner tẹ́ ẹ ṣe yẹn, ẹ ṣe mọ́. Because I will give you enough money to set you up. Anything tẹ́ bá ní lọ́kàn ìpò owó yín kẹ́ ṣe, any form of business tí báwo kò wà lọ́kàn ìpò yín kẹ́ ṣe, ẹ sọ fún mi. I will give you enough money to fund it and you will start working for yourself.
Ẹ ṣé gan, mo dúpẹ́ sá. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, ẹ ṣeun.
Ẹ wọ, ẹ má ti dúpẹ́ because kò tán síbẹ̀. In a few days from now, èmi máa padà sí America.
Láyọ̀ lẹ máa gúnlẹ̀, láyọ̀ lẹ máa dán.
Àmín. Ìgbà tí mo dẹ̀ ti rí pé olóòótọ́ èèyàn nìyẹn, ah, mo fi pé mo lè trust yín. So gbogbo àwọn businesses mi tí mo ní sí Nàìjíríà, máa fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí bá mi handle ẹ̀. Ẹ má get it wrong o. Torí kí mo fẹ́ kí mo fẹ́ fún yín lówó kẹ́ fi establish business. Èèyàn mi pé mo need help yín kí a máa ṣe yẹn fún mi lọ́fẹ̀ẹ́ o. No, I will still get you paid for it. Yes.
Èmi kí n manage business yìí? Masters méjì ni mo ní. Ìgbà tí ó ṣiṣẹ́ ni mo wá di cleaner lóòótọ́.
Really?
I'm a chartered accountant.
Oh, no, it's okay, it's okay.
Ṣé kò mọ̀
No, ẹ ṣe rí ẹ, ẹ̀yin ni mo kàn máa sọ fún yín pé ṣe rí ìwà ọmọlúwàbí yín, ìwà ọ̀tọ̀ yín, ìwà ẹ̀ máa mọ̀kànmọ́kàn yín tẹ̀ ń wí, ẹ má ever stop àti máa wò.
no,
Ẹ jọ̀ọ́, remain honest, remain committed and mo sure pé ibi tọ́lọ́run ṣe mú yín lọ, ó ṣì jù báyìí lọ. Ah, it's okay. It's okay.
Èmi Hotel cleaner.
It's okay. Ẹ jókòó, ẹ jókòó.
Èmi.
Ẹ jókòó.
Ẹ fẹ́ mi kí ìjà ìkẹjẹ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà. Àgbàlagbà.
Èmi àti yín ò jọ ní ọ̀rọ̀. Ẹ̀gbọ́n ṣáà ti sẹ́ńdọ̀ mo ti fún yín.
Ẹ ní sùúrù sà. Lóòótọ́ ni ẹ̀yin kọ́kọ́ débí. Àwọn ti send owó kẹ́yìn tó débí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, a máa yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan àbí bá ń dá sí i.
Àgbàlá.
Ṣé mo kọ́ tẹ̀ ń ṣe?
No, ẹ mọ̀, ẹ̀yin gangan lẹ mọ̀ kọ́ tẹ̀ ń ṣe. Mo sanwó room láti àná. Wọ́n dẹ̀ mọ room tí mo máa ń gbà pé 415 ni. Mo dẹ̀ dárúkọ room tó fẹ́ fún wọn. Ẹ̀yin wá dẹ́nsì ẹ̀ sọ pé kọ́ fún yín room. Ṣé ẹ mọ̀ kọ́ tẹ̀ ń ṣe ṣá?
Mo mọ̀ pé ẹ serious. Ẹ serious. Nǹkan ń ṣe yín. Tí nǹkan ò bá máa ṣe yín, ẹ ṣe máa sanwó láti àná. Ah, irú business wo lẹ ń ṣe? Èmi kówó wá fún yín sìn. Ẹ ń ṣí èrè ni.
Ògùn fẹ́ pa yín ṣá. Ṣé mi lẹ bá wí?
Ẹ ní
Ṣé mo jọ lọ́bìnrin lójú yín?
Àgbàlagbà lẹ́yìn méjèèjì.
Ṣé mo jọ bọ̀tí ni?
Ẹ farabalẹ̀.
Ṣé wọ́n fi mí ṣeré
Ẹ ní sùúrù.
Ògùn fẹ́ pa àbọ̀ ìṣá.
Èmi náà lè jẹ́
Wọ́n ṣe ẹ̀.
Ẹ ní sùúrù.
Hey, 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 kí ló ṣẹlẹ̀? What is going on here? Hey, for God's sake, what is going on here? Kí ló fariwo tó tó báyìí ní hotel? Kí ló dé?
No, sorry sir.
Actually, ọ̀gá, àwọn CEO.
Ọ̀gá ni àbí? Ẹ má bínú sir. Ẹ jọ̀ọ́ sir. Gbogbo nǹkan tó ti dáná ọ̀rọ̀ yìí kò ní dìbàjẹ́.
Àmín, àmín.
Ṣe rí hotel yìí, mi ṣe máa lọ customer àdáni mi báyìí.
Okay.
Tí bá dẹ̀ ti wá sí ibà, ó ní room kan tí mo máa ń lò. Even though kí n tó wá, mo máa ń send owó. But now mo dé ibà, mo ti send owó láti àná. Mo dé ibà yẹn sìn, àwọn receptionist sọ fún mi pé èèyàn kan wá sanwó ń sìn, wọ́n fẹ́ fún room tẹ́mi ti gbà tẹ́mi máa ń lò. Máa yìí náà wá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ pitch lẹ́nu.
Kí lẹ̀ ń sọ yìí? Ẹ sọ pé ẹ sanwó látànà. Wọn ò dẹ̀ tí confirm owó yín. Èmi tí mo mọ́ wá ní ọ̀sán yìí, ok, ẹ gba owó, wọ́n ti gba owó lọ́wọ́ mi. Dẹ́ kán fún mi ní kì. Ẹ wá dé, ẹ sọ pé kán ń pé kinní kan.
Ẹ confirm owó mi.
Ẹ uncle, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. First of all, thank for the patronage. Torí mo mọ̀ pé ẹ like hotel wa, èló jẹ́ kí gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀.
Because kì í ṣe hotel tiwa nìkan ló wà ní vicinity yìí. Bó ṣe rí nǹkan tẹ́ wá ń fà yìí náà kò tí ì le tó jà. Room wo ni wọ́n ń sọ yẹn náà?
415 ni.
Ṣọ́ọ̀bù yín lọ́rọ̀ iṣẹ́ gbádùn
It's okay, it's okay. Ṣe rí 415 10 sọ yẹn. A sì ní àwọn rooms míì nínú hotel wa tó jẹ́ the same standard with 415.
Ẹni kan fún wọn. Ẹni kan fún wọn yẹn.
Ẹ bá mi béèrè lọ́wọ́ àǹtí, wọ́n mọ̀ pé mi ò kí ń lo room mi ju room yẹn lọ.
Ṣé mi máa lo room mi? Ṣé mo lo room mi báyìí?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé rí gbogbo ohun tó ṣẹlẹ̀ kì í ṣe fault yín. Ṣé rí pé níta yìí dá sílẹ̀ nìyẹn? Nígbà tí máa yìí ti send owó sí yín láti àná, ṣé ńgbà tí máa yìí dé kò yẹ kẹ́ ẹ sọ fún wọn pé èèyàn kan ti occupy room yẹn tẹ́ tún fi gbowó lọ́wọ́ wọn ni? Eh? So for that, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ fún máa yìí ní 415.
Thank you.
A máa yanjú ti.
No, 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 daddy, ẹ má bínú sá, mi ò kí ń lo any other room ju 415 yẹn lọ. Ànìkan tó dẹ̀ gbé mi wá lénìí, mo fẹ́ wá ka script ni. Tí n bá dẹ̀ ti ka script tán, tó bá ti dọ̀la kán máa bọ̀, kò lè.
Ṣé gbọ́, ṣé gbọ́, ẹ sà, ẹ sà, ṣé bẹ́ẹ̀ ṣe wò mí, mi ò tí máa rí o. Mari mani máa yọ ẹ wọlé nkìlọ̀ wẹ̀. Ìwé olórí burúkú script.
No, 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 uncle, uncle, ẹ jọ̀ọ́, uncle, ẹ ní sùúrù mi tẹ́ dé yẹn.
Okay, sir.
Point of correction.
Okay.
Hotel ní bíbá ẹ̀.
Mo mọ̀.
Anybody ló lè wá.
I know.
Èèyàn marry kò marry kò ní meaning.
I know.
Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má lọ síbẹ̀ yẹn.
Ẹ sà, ẹ má bínú sà, nǹkan tí mo sọ yẹn bó ṣe ń ká mi lára sí bóyá sọ.
Okay.
Ṣé room yẹn, room tí mo máa ń lò ní ẹ béèrè.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù. Ẹlẹ́dàá mi mọ̀ pé mi ò kí ń lo bòmíì ju 415 yẹn lọ. Ibẹ̀ mo ti lè kàwé torí mi ti lè.
Ẹ ní mọ̀wé yẹn o, ìwé ò lẹ́ ká tẹ́tẹ́tẹ́.
Torí ń dá ẹ sà.
Kò fẹ́ dá fún yín ṣá.
It's okay, it's okay. No, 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 it's okay. It's okay.
Ọlọ́run fẹ́ bá ti ń
Ṣáyìn ti rí ìwọ ṣó ti rí nǹkan tó dálẹ̀ báyìí? Ṣó rí tó dálẹ̀?
Actually sir, sẹ́rí mọ̀ yìí títí tó irun wọn kéré yìí, regular customer ni wọ́n. Bọ̀dà dáadáa náà regular customer náà làwọn náà. Ṣé wàá rà wọn, wọn èsì ẹ̀ sanwó lẹ̀. Bí wọ́n bá ti sanwó lẹ̀, òun ni wọ́n ń confirm só ti yé yín, òun ni wọ́n jọ máa ń sọ̀rọ̀ tí wọ́n jọ máa ń só ti yé yín, òun wọ́n ti jọmọ bọ́ọ̀sì jọmọ bára wọn sọ̀rọ̀. Bàbá yìí ti sanwó lẹ̀ báwọn, wọ́n lè mọ́ wà 2 days, wọ́n lè mọ́ wà 3 days. Wọ́n bá ti fẹ́ wá, òun ni wọ́n pè tí wọ́n bá sọ̀rọ̀ tó ti yé yín ọ̀gá, tí wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn ti ń bọ̀ wá sí ibí yìí. Wọ́n ti wá sanwó lẹ̀ látànà, wọ́n sọ pé àwọn ń bọ̀. Àwọn sì ti rò pé bí ọjọ́ 3 tí wọ́n máa ń wà náà ni. Bí bàdà dáadáa ṣe dé tán sọ pé àwọn náà fẹ́ gba room, àwọn ti kówó fún wa tán ká fún wọn kì. Ó ní bàbá mi dé tí wọ́n ní àwọn fẹ́ gba room, a sì ní wọ́n bẹ̀rẹ̀ sí ní ìjà. Kẹ́ ẹ wá ní sùúrù fúnra yín, ọdẹ ẹja ṣe báyìí ká ṣe ní sọtí. Bí bàbá tí wọ́n fẹ́ kàwé báwọn bá ti lò bíi 5 hours, ọlọ́run jà lógun à ń kàwé ìyàwó kí lẹ́wẹ́ káàtì òní ọpọlọ yín fún wákàtí 5. Ẹ bá ti kọ̀ kẹ́ ti kúra yín kò yára kí bàbá yìí náà wọlé, káwọn náà ṣàdúrà tó fẹ́ ṣàkọ́lọ́ láti gbàdúrà wa ni ó ti yé wọ́n sì dáwọn ọgbà. Bá sì jẹ́ bí customer mẹ́rin márùn-ún ní sàǹjá sí yàrá kan kọjá 10 káwọn sá ti mọ́ pawó ní hòtẹ́ẹ̀lì tíá. Òun làbá wọn sọ látàrọ táwọn méjì ó ti fẹ́ yọ bílò tira wọn, wọ́n fẹ́ para wọn tó títí lókun.
Ní bọ̀bọ̀ ẹ̀mí lè bá.
No, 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 no. It's okay, it's okay. Ah, it's okay. Ẹ wo bí, ọkùnrin lẹ́yìn méjèèjì. Ṣẹ́rí matter yìí kò tí ì létò yìí. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ̀yin méjèèjì ẹ tẹ̀lé mi, a máa yanjú ẹ̀.
Ẹ sọ ẹ má kó ń tẹ̀lé wa.
Ẹ tẹ̀lé mi, a máa yanjú ẹ̀, ẹ tẹ̀lé mi.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ra bàbá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán bàbá.
Yóò dáa fún yín o.
Àmín Ọlọ́run.
Ẹ mọ̀ mọ̀ ṣe o.
Àmín, àmín.
Ẹ má bínú pé ó pẹ́ mi díẹ̀ kí n tó yọjú sí yín. Mò ń take nap ni. Ẹ pẹ̀lẹ́. Ó dáa. Ẹ mọ̀ wí.
Bàbá, ọmọ mi ni mo mú wá sí ọ̀dọ̀ yín.
Ẹ pẹ̀lẹ́ o.
Ó ní iṣẹ́ yahoo lòun yàn láàyò. Látijọ́ tó ti wá ń ṣe kò gbowó.
Ọ gbowó rí.
Ń gbowó rí o.
Wọ́n ní iṣẹ́ tá a bá mọ̀ là á fi jẹun, ọ̀nà tá a bá mọ̀ là á tọ̀. Òwò àdá kì í pàdá, tọkọ ní yọkọ́ lẹ́nu. Ẹ lákọ̀ọ́kọ́ náà, jẹ́ n kọ́kọ́ wo ìka tó fi ń tẹ fóònù. Nà sókè. Ká wálẹ̀. Ẹ má bínú o. Ṣé species octopus ni ọmọ yín ni? Ẹranko kan tí ń wà ní odò tí wọ́n ń jí wáyé.
Mi báwo ni?
Ẹ ẹ̀rọ ọwọ́ tó lóun fi ń tẹ fóònù ni. Jọ má bínú. O kọ́ṣẹ́ yahoo yóò dẹ̀ mọ́ dáadáa.
Mo kọ́ṣẹ́ o.
Kọ́rọ̀ ẹ má lọ dàbí o kọ́ṣẹ́ o lọ ń wẹṣẹ́. Bọ̀dá ológo 2G, ògo to go tí ò lè wọ Snapchat. Eégún ara ọ̀run gan, òun gan hustle láyé.
Yàsín kò fọ́ ní báwo lọ́ ṣe gbéra wọn ni. Àmọ́ tó bá yẹ pé lóòótọ́ ò kọ́ṣẹ́ yìí, ọdún mélòó ló fi kọ́?
5 years ni.
Oh my God, 5 years ló fi kọ́ṣẹ́ yìí tó ọ̀ sì gba nǹkan kan.
Ọ̀nà ó dùn mí gan.
Ó dùn ẹ́. Ẹ dákun, irú fóònù wo ni òfin ṣaṣẹ́?
I10 o, i10, i10 ni o.
i10, i10.
Wàhálà. Ó dùn mí pé mo mú dání gan máa ti mú máa fún yín.
Yahoo boy náà mú fóònù ká kọ́ bá máa gbà lọ́wọ́ ẹ̀, àwọn SARS, àwọn ọlọ́pàá, wọ́n ṣàṣì ẹ àbí òní ó tì pẹ̀lẹ́. Ó dà. Irú káàdì wo nìwọ ní kí client ẹ lọ rà wá ní Walmart?
MTN ni o.
M what?
MTN everywhere you go.
MTN everywhere you go ló bill client, ó dẹ̀ lọ rà fún ẹ. Ah, jọ, ta ló máa ń bẹ̀rẹ̀ redeem káàdì tiẹ̀?
Miduma.
Miduma ló ń redeem káàdì fún ẹ. Ó mọṣẹ́ yìí.
Àṣà.
Àṣàṣà ò náà kò wá scary mọ́, ó change game ẹni.
Ah, man change the game.
Ìwọ ì change game.
And man change the game.
Site wo ló ń ṣá? Tó bá yẹ pé ó dà, update wo ló ń gbà? Àwọn site wo ló máa ń ṣá?
Gbogbo site ló wà láyé ni màá ń gbà.
Ló máa ń gbogbo site àti tó ti kọ́lé lórí àti tí yóò sì lé lórí ẹ̀ àti tó fi gbẹ̀gẹ̀ sí òun ló ń ṣá tiẹ̀ àbí gbogbo ẹ̀ náà lọ́ọ́ ṣá nígbà tó mọ̀ ó mọ̀ ni. Má worry, má worry. Ẹ̀yìn bó ṣe wà yìí, ṣé o ní CC?
Mo ní.
O ní lódà?
Mo ní. Mo tún ní BTC.
O ní BTC? O ní wallet?
Mo ní.
Ẹ ó dà, ṣé o ní Cash App?
Mo ní.
Òun dà?
Ó wà lọ́wọ́ mi.
Mọ́mí ẹ̀ wo ń bẹ̀?
Ẹ̀yin náà.
Kí ni Cash App?
Ah, àwọn Cash App tí ẹ̀wọ̀n níta.
Cash App kọ́, cash out.
Ẹ wò mí, ẹ wò mí. A kì í dàgbà ju ohun tá a bá mọ̀ lọ. Kò mọ̀ ni bó ṣe wà yìí. Ìwọ sọ fún mi pé èmi làṣà o, àṣàṣà o. Ìwọ ń sọ fún mi wípé Miduma níbẹ̀ redeem káàdì tiẹ̀. Ṣé wò mọ̀ pé tí píkà bá gbowó lọ, Miduma ló jẹ gbèsè? Eégún ara ọ̀run òun gan ọ́zù láyé. Ó mọ̀ bẹ́ẹ̀? Ó lè mọ̀ nígbà tí ò yí ẹ. Ṣé ẹ rí bọ́mọ ìṣe wà? Tẹ́ ẹ bá wà ní TikTok dáadáa, ó náà wọ̀bọ̀ méjì kan TikTok, ìkan Mọ́ṣúdì, ìkan Ọlọ́ba Màlè. Àwọn méjèèjì jọ ń gbé ni. Ṣé ẹ rí Mọ́ṣúdì yẹn fẹ́ mú mi bí ọmọ yín, ó fẹ́ jin mi. Tí òun àti Ọlọ́ba Màlè yẹn tí wọ́n bá ń jẹun, tí Ọlọ́ba Màlè bá fún un ní ẹran kékeré, tí Ọlọ́ba Màlè wá gba ẹran ńlá, Mọ́ṣúdì àkọ́sọ yín pé, "Màlè, ẹran kékeré lọ fún mi, ṣé orí mi nírì dìdìrín ni?" Ọmọ yìí ni Mọ́ṣúdì.
Ara o, mo rí dé o.
Ó rìn dín, ó rìn dín ló ń sọ fún mi pé Miduma ló bẹ̀rẹ̀ redeem káàdì. Mo ní Cash App ẹ̀dọ̀wọ́ olówó lọ́wọ́ mọ́mí ẹ, ṣó jẹ́ certificate school ẹ tí mọ́mí ẹ bẹ́ẹ̀ tọ́jú mo bí ẹni. Láàrin èmi àti yín, ṣe rí iṣẹ́ yahoo tẹ ló ń ṣe yìí, kò sọ náà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n wo iṣẹ́ tí ẹlẹ́dẹ̀ẹ́ yàn gangan. Ẹ lè kó bá mi fún mi ní ọwọ́ òsì ẹ, ṣọwọ́ òsì rè ló tán. Kan ní ṣàwọ ọwọ́ ìrùwà ṣùṣù ní ṣàwọ oníyè sọ́yè, ojú oró ní ṣàwọ ojú omi, òṣì bàtà ní ṣàwọ wọn lálẹ́ odò. Adíáfọ́ arárò yìgí ọmọ ní bèbí aṣọ èrò Èjìgbò ní mọ́kò lọ́jọ́ tí wọ́n sọ pọ́rọ̀ rẹ̀ ò ní dùn mọ́ máa ráyé nú mọ́. Ọ̀rúnmìlà ní tó bá ṣe bí ìṣe tèmi ni a kì í foyin sẹ́nu ká pò ṣe é. Ìgbín aké ìgbín òkò, ojú kan náà ni wọ́n panupọ̀ tí wọ́n ti jẹun. Ojú ọwọ́ ni wọ́n ń dínà mọ́, wọn kì í dínà mẹ́yìn ọwọ́ o. Ọ̀yẹ̀là, iṣẹ́ wo lọmọ yìí ó ṣe tí ó fi ṣoríire? Ẹ fi hàn mí. Ah.
Kí ló dé?
Kí ló ń bẹ̀?
Ah. Mo gbé.
Kí ló dé?
Ifá fẹ́ fìyà jẹ mí rèé.
Lọ́nà wo?
Kí mo ṣe fún Fá? Ihun tí mò ń wò lójú ọwọ́ ọmọ yìí, Ifá jẹ́ kó yé mi wípé iṣẹ́ Ifá ni kó kọ́.
Ó bá dà.
Kí ló dà?
Ẹ ti gbọ́mọ nìyẹn.
Ta ló gbọ́mọ? Èmi kò lè gbà ẹ́, èmi á gbà ẹ́.
Ẹ ó bẹ̀tà.
Ah, èmi ò lè gbà ẹ́ o. Bó ṣe wà, ìwà kó bá mi ń bí ni.
Kò ní kó bá yín.
Ó lè fi poison sí inú oúnjẹ fún yàn bó ṣe wà yìí, tó máa rò pé gbòógì ni, á dá poison sí oúnjẹ fún yàn. Bóyá ó lè fún òòṣà tí ò kì í jẹ àdín, ó lè fún ládìjẹ.
Ẹ ní gbé síbi tá a ti rí.
Ìyá yóò kí ló ń ṣe yín báyìí? Bí mo ṣe ń kọ́lẹ̀ ń parẹ́, ṣé ẹ ní handwriting jù mí lọ ni?
Bẹ́ẹ̀ kọ́.
Ẹ wò, ṣé rí ẹ tiẹ̀ dúró ná, kí ló jẹ́, kí ló dé tó jẹ́ pé mi nìkan ni? Níjọ́ kìíní àná wọ́n mú ọmọ kan náà wá bá mi, ìfanúrè ni.
Ẹ ló fẹ́ bọrí fún yàn, ló lọ fi ẹja ṣáwá ló fi bọrí fún yàn. Ṣé lẹ́yìn náà ò lè fi koté tàbí pọ̀nmọ́ kó o fi bọrí fún yàn bó ṣe wà yìí?
Ó tó bá tiẹ̀ lo pọ̀nmọ́ yẹn á dà.
Tó bá lo pọ̀nmọ́ á dà.
Àrò orí bìbọn ni.
Ó ti yé mi. Irú ẹ̀ yìí, tá a bá ní kọ́sítọ́mà tí n bá sọ pé lọ gbé ẹbu yìí fún kọ́sítọ́mà pé kó fi ògógóró ìbílẹ̀ kó fi lò, ó lè ní pé kó fi làkókò kó fi lu ẹbu.
Mo kọ́ṣẹ́ tẹ́lẹ̀ náà.
Kí ló sọ?
Mo kọ́ṣẹ́.
Èmi gan mi ìgbà ẹ̀, mo kàn ń sọ ni. Ó yá, ẹ wò, ẹ ǹdí ẹ máa lọ.
Ẹ ní sùúrù bàbá wo, ẹ ní sùúrù, kò tí ì dìjẹ́ já fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú ẹ̀.
Ẹ gbọ́.
Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀.
Àní kẹ́ ẹ máa lọ rányàn ní.
Ẹ mọ́ṣẹ́ jà rẹ̀.
Mo gbà. Tó bá da ọtí, kò sí ìdáríjì fún ọmọ tó bá da ọtí mi nù o. Ó ti gbọ́. Kí lẹ́yìn dúró ṣe?
Ẹ má bínú.
Mi ò bínú.
Ẹ má bínú.
Ẹ ṣé o, ẹ rè wá o, ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, kí ló so special nínú room 415 yìí gan? Onílé tí ò bá máa fura, ó máa possible kí o lè lọ kó. Eléyìí adé room 415, tọ̀hún á wá room 415. Mo gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí kó tó di wípé ọmọ aráyé fẹ́ sọ mí lẹ́nu, because mi ò mọ nǹkan tó so special lórí room yẹn. Anyway, alátiṣe mi á má ti ṣe ara ẹ̀.
Bàbá, ṣé kí n má parọ́ tán yìí? Ìyá bá mi nílẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ó ti sún mi, ìyá jẹ mí. Ẹ kàn wó bí mo ṣe rí ìyá mi, ìyá ni mo fi ṣẹ̀ṣọ́ ara. Gbogbo ibi táwọn ẹgbẹ́ mi ti ń náwó báyìí, ojú mi máa ná, mi ò ní rọ́wọ́ tìbàpò kí n yọ síta. Ẹ ṣàánú mi, ó ti sún mi, ilé ayé ti sún mi. Mo ti dọ́dọ̀ babaláwo mẹ́ta, wọn ò ní kàn ṣe sọ̀rọ̀ mi. Ọ̀dọ̀ yìí tí mo dẹ̀ dé igi má parọ́ tán yín o. Tẹ́ ẹ bá ní kàn ṣe sí, mo máa lọ para mi ni o. Kí ni pé kéèyàn wà láyé kó má lówó, kò ráyé wà. Ẹ ṣàánú mi bàbá.
Arákùnrin.
Bàbá.
Orí bẹ́kọ́ lóògùn orí fífọ́. Ìtọ̀sẹ̀ báyìí ló lọ̀yọ́. Eégún ní gbowó Òṣogbo. Èèyàn ní gba tẹlòmíràn. Ẹni tó bá sì gbégun òun ká ní gbowó.
Ṣàánú.
Kékeje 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 ọrùn kékeje adéwọ́pọ̀ yẹ̀kẹ̀tẹ̀ eléyìí tó jẹ́ pé wẹ́rẹ́ wọn náà ká kí mọ̀lẹ́ ẹ̀bọ̀kọ́ máa ṣe ìjẹ́ mọ̀ lọ́wọ́ mọ̀ dàbí èsè èsè ìwọ ní gbogbo mo máa lájẹ́ lọ́wọ́ mo máa dàbí èsè èsè ìwọ ní gbogbo.
Arákùnrin.
Bàbá.
Wọ́n jẹ́ ń tán pọ́ ló fẹ́ sògùn owó látẹ̀ńdọ̀la ọ̀ lè ní.
Ẹ ṣàánú mi.
Kì í ṣe pọ̀ lè lówó náà, ó sunwọ̀n tí kádàrá rẹ̀ gbé kọ́ pọ̀ mẹ́gábẹ́ẹ̀tì bẹ̀ báyìí tó gìgì ni. Tó bá sì ṣògùn owó báwọn, ọ lè máa hángì ní kọ́pọ̀ ọlọ́rẹ́ kọ́kọ́ máa dàrú kọ́kọ́ máa tó bá yá wọlé díẹ̀ ni ó kù.
Ẹ ṣàánú mi, gbogbo àwọn bàbá wọn tí mo dé, wọ́n lé mi dànù ni, wọ́n lé mi dànù ni.
Kì í ṣe pé wọ́n lé ọ dànù, kádàrá rẹ̀ ò gbé ni.
Ẹ má jẹ́ háǹgì, ẹ má jẹ́ háǹgì, kí ni ṣíṣe? Ẹ má wò mí ràn. Kí ni ṣíṣe bàbá?
Ọ̀fẹ́ là.
Mo fẹ́ là, mo fẹ́ lówó, mo fẹ́ jẹ́ èèyàn, mo fẹ́ dẹni iyì láwùjọ, mo fẹ́ dẹni tẹ́gbẹ́ ń pọ́n lé, kémi náà dé lọ kọ́kọ́ sọ pé èèyàn ló dé. Bàbá ẹ ṣàánú mi.
Àjò ajé ní í ṣe fún ọ.
Àjò ajé. Ẹ ṣe fún mi, mo ti ṣe tán. Nǹkan tẹ́ bá fẹ́ kí n ṣe, mo ti ṣe tán, mo fẹ́ dolówó láyé, mo fẹ́ jẹ́ èèyàn, mo fẹ́ dọlọ́rọ̀.
Èmi náà fẹ́ déèyàn pàtàkì láwùjọ. Ó máa wù mí ràn bàbá.
Owó ṣá, owó ṣá ní sàn lóde ẹgbẹ́. Ibi wọ́n ti gbé mọ́jú owó jọ máa wọn lọ, wọn náà ká kí mọ̀lẹ́ ẹ̀bọ́n kó wọ́n máa ṣe. Ó pa ara ẹgbẹ́ o, ara ẹgbẹ́ o, owó màlẹ́mọ̀, ara ẹgbẹ́ o, owó màlẹ́mọ̀. Ọ̀fẹ́ mojú owó.
Bẹ́ẹ̀ ni bàbá, mo fẹ́ mọ̀.
Iṣẹ́ ajé tí ń ṣe fún ọ yìí, ọ lọ wà wá lọ́nà kan náà. Tó o bá ti wá rí owó yìí, kó o wá mú wá. Ibẹ̀ ní parí iṣẹ́ ajé yìí náà fún ọ. Ló bá tán.
Nǹkan tó bá yà kò pẹ́ mọ́ bẹ́ẹ̀ yíyan àgbà ṣe máa ń sọ. Má lọ wówó wá, bó ṣe jíjí bó ṣe yíyá, má lọ wá wá.
Wọn ìgbé Gẹ̀ẹ́sì mẹ́wọ̀n.
Kò ṣe mi.
Oògùn ara rẹ lọ́lọ́ wá wá.
Mi ò gbọ́dọ̀ tọrọ.
Iṣẹ́ oògùn ara rẹ ń lọ ṣe tó fi mówó náà wá.
Bàbá, ó ti yá, má lọ, mo lápá, má ṣiṣẹ́. Má mú wà tó bá ti yá, ó ti yá bàbá.
Ọ̀dà.
Ẹ ṣé, ẹ ṣé. Màá kàn sí yín láìpẹ́. Ọlọ́run.
Owó ìṣá. Kò sẹ́ni tó fẹ́ iṣẹ́ o, kò sí mọ́ o. Kára mọ́tò ká máa kọ́lé. Owó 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 ṣá ni. Kò sẹ́ni fẹ́ ṣiṣẹ́ mọ́. Kò sẹ́ni fẹ́ fagun ara rẹ̀ jẹun. Ọwọ́ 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 lọ́lù ó pè. Òun lẹ́yà ayé kò tọ́ pé tẹnu ẹ̀ fi kárúbótó. Owó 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 ṣá ni. Kò mà sẹ́ni fẹ́ ṣiṣẹ́ o. Kò má sẹ́ni fẹ́ fagùn ẹ̀ jẹun. Owó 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 ṣá ni. Kò má sẹ́ni fẹ́ ṣiṣẹ́ o. Kò má sẹ́ni fẹ́ fagùn ẹ̀ jẹun. Owó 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 ṣá ni. Òṣìṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ wà ń bòjú o. Owó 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 ṣá ni.
Bàbá.
Ó ti wá kóre dé báyìí.
Mo dúpẹ́.
Sọ wá rí àṣekágbá iṣẹ́ ajé tí mo ní í ṣe fún ọ, òun ní ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó wẹ̀ ọṣẹ yìí fún ọjọ́ 7. Ó sì gbọ́dọ̀ wà ní àtẹ̀yàn mọ́. Ọ gbọ́dọ̀ sùn mọ́ bẹ̀rẹ̀. Ẹni tí ń bá ń ṣe nǹkan oṣù kó sì gbọ́dọ̀ sùn mọ́. Tó o bá ti wá wẹ̀ tán, ajé tí ń bẹ lórí rẹ̀ yìí, ọ wàá fi sábẹ́ ìrọ̀rí rẹ̀. Tó o bá ti wá síbẹ̀, ó ti bájẹ́ là, ó ti bájẹ́ mu.
Ẹ ṣé bàbá, ṣé kò jù báyìí lọ?
Farabalẹ̀, ó wá ti rí ajé rán níṣẹ́ o. Àmọ́ o, ìkìlọ̀ kan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. O ò sì gbọ́dọ̀ yọ ayọ̀ pọ̀rọ́ lórí nǹkan tó o bá ní. Bọ́ ọ bá ti wá ṣèyí, ajé ti dé, ọrọ̀ ti dé. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Bó o ti wá ṣèyí tán, rémọ̀ ti dé. Ifá kan ló sọ̀rọ̀. Ifá ní èyí mú gèmí ọ̀gbẹ́ nìkan mọ́. Adé afúnlámojú, ọmọ amòye. Ire ti dé fún Àti là.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Màá kàn sí yín.
Àmọ́ o, ibi tó ti yọ ọṣẹ yìí, gbọ́dọ̀ yẹ ibi tó bá ti mọ́.
Ó dáa, ó dáa bàbá. Ẹ ṣe tọ́lọ̀ bá lè dá mi lóhùn, màá kàn sí yín.
Àmọ́ o, ó gbọ́dọ̀ máa bọ ajé ní ọdọọdún. Tó o bá ti máa jé mọ́, tó o ti bọ́ mọ́, àjọ fi ẹ́ sílẹ̀ lọ.
Ah, bàbá, Elédùà ò ní jẹ́. Ah, máa bọ́ ẹ bá ṣe ní kí n ṣe ni mo ṣe máa ṣe. Ẹ̀yin náà wá wò ó bá ṣe ní kí n ṣe yìí, tájé bá fi lé mi ṣe ibùgbé. Ẹ gbà pẹ́ lọ́mọ kan bàbá. Ẹ ṣé bàbá, mo dúpẹ́.
Yóò rọrùn.
Ah, dà mí.
Èjèèjì mọ́ gbé mi ò gbẹ́ nìkan. Adé afúnlámojú ọmọ amòye.
Eléyìí tó yẹ tó máa kọ́ni méjì ló jọ. Ajé má jẹ́ kiri tèmi ó sé mi. Rẹ̀kùrẹ́kù oko wọn kì í fà kó kọjá ọ̀nà. Orí mi má jẹ́ kiri tèmi ó sé mi. Rẹ̀kùrẹ́kù oko wọn kì í fà.
Gbogbo máa dà máa dà ilé ayé, ilé ayé ló mọ̀. Mo fẹ́ lówó lọ́wọ́, mo fẹ́ lókìkí, mo fẹ́ lọ́lá mọ́lá. Ilé ayé ló mọ̀. Ilé ayé ló mọ̀. Ilé ayé ló mọ̀. Asán láyé ìmúlẹ̀ mọ́fò. Ilé ayé ló mọ̀. Yàrá ajé níbi owó gbé ń so, níbi ọrọ̀ gbé ń so. Yàrá ajé níbi owó gbé ń so, níbi ọrọ̀ gbé ń so. Ajé gàrò, ajé olókun ògúngúlùsọ, ajé onísọ bòjò. Àṣewé dàgbà, àṣàgbàdéwé, ẹni tí ẹrú àti ọmọ fi ojoojúmọ́ wá kiri, ìwọ ni lábọ́ mọ̀ tí borí ayé. Ajé ìwọ la jíkí, ajé ìwọ la jígẹ̀, ajé ìwọ la jípé, ẹni àmúsokùn ẹni àmúṣe.
2 days to go. Akorede. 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 Ṣé orúkọ mi máa padà rò mí? Orúkọ mi máa padà rò mí, ire máa padà dé in the next 2 days. Ṣé o rí Peron Blue Hotel lákọ̀ọ́kọ́ gbà? Gbogbo àwọn òṣì tó máa fi ń pa ṣáyé yẹn tí máa pè wọ́n, tá máa sọ pé, "Who be this? Who is this?" Wọ́n máa gbà, máa kọ́ nìkan ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ báyìí, a máa léwó síbẹ̀, a máa léwó síbẹ̀, màmá màmá lé. Ṣé o rí àwọn tó kọrin yẹn, wọn òun orin yẹn kọ? Wọ́n ní máa jáyé orí mi, mi ò mẹ̀yìn ọ̀la ó dẹ́ níyì. Èmi á jáyé orí mi, Akóredé, 2 days máa dára. Máa jáyé orí mi, 2 days máa dára. Tí o tó bá kú dé, ọjọ́ 7, ọjọ́ 7, ọjọ́ 7, ọjọ́ 7, ọjọ́ 7, ọjọ́ 7. Sọ pé mi lọ ní jẹ yàrá yìí pé mo máa padà gbọ́ pẹ́.
Yàrá ajé níbi owó gbé ń so, níbi ọrọ̀ gbé ń so. Ajé gàrò, ajé olókun ògúngúlùsọ, ajé onísọ bòjò.
Èmi ajé ògúngúlùsọ̀. Onísọ̀bòjì. Èmi ajé àsèwé dàgbà, àsàgbàdéwé. Èmi tí tẹrú tọmọ ń fojoojúmọ́ wárí fún. Èmi olókun asọ̀rọ̀dayọ̀. Èmi àjíkí, àjígẹ̀, àjípè. Èmi anọmọnọyé, anàgbàlagbà kára pòròpòrò. Èmi tí mo na olówó tí ò lówó lọ́wọ́ mọ́. Èmi tí mo na ọba aládé tí ò ládé lórí mọ́. Èmi ajé, ẹ̀yìn òróró, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì, òun lèmi ajé ń jẹ́. Mo ti wá bọ́ ọ gbé, mo ti wá bọ́ ọ jí, mo ti wá bọ́ ọ mu, mo ti wá bọ́ ọ jẹ, mo ti wá fi ọ̀dẹ̀ rẹ ṣe ìbúra lónìí. Ajé ti jẹ́ tiẹ̀ báyìí báyìí.
Ọjọ́ 7 ti pé o, ọjọ́ 7 ti pé o. Hello? Yes sir, èmi náà ni.
So, yes sir. Mo wà available, sir. Mo wà available, sir. Tẹ́ bá sọ pé kí n dé next one hour, even ó depend lórí time, mo máa dọ́dọ̀ yín. Mo máa dọ́dọ̀ yín, sir. Ẹ kò send address mi, tẹ́ bá send address, ó ti tán. Yes sir. Okay sir, all right sir. Just like that. Solar, one hour. Mi mọ kankan pa solar. Mi mọ kankan pa solar. Ọjọ́ 2 ti pé, ọjọ́ 2 ti pé. Just like that. Ṣé ajé ti ń wá mi káàkiri náà nìyẹn? Mi mọ kankan pa solar. Ah! Oh! Mi mọ kankan pa, mo máa dọ́dọ̀ yín one hour. Máa sáré dọ́dọ̀ yín sí. Mi solar one hour. Solar one hour. Hey.
Má ṣe kánjú, má ṣe kánjú, má kánjú, torí ọbẹ̀ gbígbóná a máa bò ní làwọn nù. Sùúrù ní bàbá ìwà o.
Ẹ rí bí arákùnrin ọ̀hún ò bá ṣe mọ́ gbádùn owó rẹ̀ lélẹ́yìí, àmọ́ àwọn ogun tí wọ́n ń tẹ̀lé wọn padà lẹ́yìn ẹ̀ ni wọ́n dúró tì í. Bí ìgbẹ́kẹ̀ tí ń fọwọ́ ti lé ni wọ́n ń fọwọ́ tì báyìí, wọ́n sì tì títí títí tẹ ìgbèkùrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra.
Ọ̀dà ẹ ńgbà tó wá rí báyìí, kí ni nǹkan tẹ́ ẹ lérò pé mi lè ṣe báyìí? Because ó ti ń sọ hòtẹ́ẹ̀lì mi lẹ́nu, èmi fúnra mi gan ti ń sọ mí lẹ́nu.
Bàbá yóò padà sọ yín létè, torí pé bá a bá fa gbùrù, gbùrù á fagbó, àti wípé bá a bá perí ajá, á perí ìkòkò tá ìsè. Ṣe rí òòṣà ajé tí wọ́n fi agídí fà wá sínú òtẹ́ẹ̀lì yìí, yóò padà máa gbẹ̀jẹ́, nítorí pé kò fínú fẹ́ dọ̀ wá sí ọ̀dọ̀ ọmọkùnrin tá à ń wí. Wọ́n fagídí fà ni. Ohun tá a bá fẹ̀sọ̀ mú, òun ní rọrùn fún ni. Ohun tá a bá fagídí mú yóò mọ le kókókó ni, yóò padà máa gbẹ̀jẹ́. Ẹjọ́ irú ẹ̀jẹ̀ wo la wá mọ̀ tó fẹ́ gbà báyìí? Torí pé ẹni bá mojú ògùn, òun ní ń pa bìnírè. Ẹni bá sì mà ti so okùn, òun náà ni ó mà ti tú rẹ̀. Ẹni bá mà ti wáyé onúnàgún, òun náà ni ó mà ti padà rẹ̀. Ọmọkùnrin tó fagídí fa òòṣà ajé wá, ó ti lọ èpè kúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn aláwo tí wọ́n sì ṣiṣẹ́ yìí fún àmọ́ bẹ́ẹ̀. Irú ẹ̀jẹ̀ wo la wá mọ̀ tí òrìṣà ajé yìí fẹ́ gbà báyìí? Bírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, ó ṣeé ṣe kí ajé má wà ní òtẹ́ẹ̀lì yìí mọ́. Ìyẹn ò mọ̀ kéré. Bẹ́ẹ̀ ni bó ṣe wà, ó lè máa pa àwọn èèyàn sínú òtẹ́ẹ̀lì yìí. Ẹ̀rí pákó bá ti dé, ẹnu wo lẹ fẹ́ mọ́ fi sọ wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀? Ẹni mélòó lẹ fẹ́ ṣàlàyé fún tí wọn ò ní sọ pé rọ́lẹ̀ ń pa? Ẹ torí pé ẹni tá a bá bá a pa lọ́wọ́ ẹ̀, òun ló yá. Ẹ wo.
Ó dà ẹ bàbá, wọ́n ní bí orí ẹlẹ́bẹ̀ ò bá sùn, babaláwo ní bá a tún ṣe. Babaláwo lẹ́yìn, àwọn tó dẹ̀ ṣe kínní náà babaláwo ni wọ́n. Ẹ dákun, ọ̀nà wo lẹ fẹ́ gbà tí gbogbo ń tẹ́ kálẹ̀ yìí ò ṣe ní ṣẹlẹ̀?
Bàbá, wọ́n ní látijọ́ tí aláyé ti dáyé, tẹ́rìgì ọ̀run ti ń sẹ̀, tóòrùn ti ń ràn tó ń kọ àtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n, bí ọ̀rọ̀ bá ti fẹ́ polúkúrú muṣu báyìí, ẹbọ là fi kàdí ẹ̀. Ṣe rí ìtò ṣẹlẹ̀ yìí, ẹ̀bẹ̀ àwọn àgbà ńlá ṣe, tá a tù wọ́n, tá a bẹ̀ wọ́n, tá a rọ̀ wọ́n, tá a fún wọn ní ohun tí wọ́n ń jẹ tí wọ́n fi tú nǹkan náà lọ́rùn yín. Bẹ́ẹ̀ ni. Ṣe rí òòṣà ajé yìí, á bẹ̀ ni ń pé kó kúrò nínú ibi tí wọ́n gbé sí yìí. Á sì tún bẹ̀ ń pé kó mọ̀ jẹ́ kí ajé ó ṣí lọ nínú òtẹ́ẹ̀lì yín, nítorí pé ara tó ti ń waṣọ kò sunwọ̀n kó wá padà máa wọ àkísà. Kò dá kí ọmọ ẹlẹ́ran tó ti ń fi ẹnu jẹran kó wá padà mọ́ jẹgungun. Ẹ ní jẹgun kẹ́yìn ẹran o, ẹ sì ní wọ àkísà kẹ́yìn aṣọ.
Ẹbọ láṣẹ.
Bàbá, gbogbo nǹkan tẹ́ sọ́lẹ̀, ó dẹ̀ dá yín lójú wípé tí ẹ bá ṣe àwọn ẹbọ tẹ́ sọ yìí, ajé yẹn èyí tí wọ́n fi agídí fà wá yẹn á kúrò lóòtẹ́ẹ̀lì mi, á dẹ̀ fi ajé tèmi àti ti hòtẹ́ẹ̀lì mi sílẹ̀.
Kékeré ni mo ti mórí ajagun jẹun wálé ayé. Bàbá mi kọ́ mi ní dídá ọwọ́, mo mọ̀ dá. Ìyá mi kọ́ mi lótìtẹ́lẹ̀, mo mọ̀ tẹ̀. Mo mọ̀ fún, mo mọ̀ gbè, mo mà yí nìke, mo mà yí nì padà. Mo mọ̀ pàdé àwọn ọlọ́jà lórí tètè. Ẹ wò mí, ẹ fọkàn yín balẹ̀. Ńgbà tá a bá kó oògùn mọ́ oògùn, èmi lò ṣóògùn olóògùn òjò oògùn, n ò lè gbé egun eléegun. Àwọn gbárùmọ̀lẹ̀ ó tì á lẹ́yìn. Mo sì nígbàgbọ́ pé Elédùmarè ó bá a sí.
Àṣẹ, àṣẹ. Ẹ ṣé wàá rí nǹkan tó bá ti yá kì í tún pẹ́ mọ́. Ṣé rí gbogbo ohun tẹ́ ẹ kálẹ̀ yẹn? Mi ò kọ anything tó bá máa ná mi. Ẹ wò, ẹ bá mi ṣe ní kíákíá kíá.
Ẹ kọ́kọ́ tẹ 500,000 sí mi ná. Alo àpèrè ní ìjọba lójú oorun. Alo àpèsè ìníjí irúmọlẹ̀ nírànjẹ́. Ègbè rànràn ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní ti babaláwo. Koríko jẹ́gíjẹ́gì jẹ́gí ní jí wọn nílé ojúgbé. Adé fún Ọ̀rúnmìlà ìpè. Bàbá ń lọ lóyè ẹ jíire. Ó jẹ́kú méjì wọ́n ní kò jíire. Ó jẹ́ja méjì wọ́n ní kò jíire. Bàbá máa jí ó jí àpò àparò méjì. Wọ́n ní ìgbà yìí ló jíire rè ó. Ọba aládé ó jíire, ìwòrì méjì ó jíire. Ọ̀fun méjì ó jíire, ó jí ògbè méjì ó jíire. Ọjọ́ tá a bá bẹ́ ewéléwé kú, ọjọ́ tá a bẹ́ mọ̀ ní mọ̀ọ́rọ̀ wàá lò gẹ́rẹ́ tá a nà mú ní tọ̀gà. Wọ́n ní kí n wá gbà mo gbà. Wọ́n ní kí n wá tẹ̀ mo tẹ̀. Mo gbà tán mo tẹ̀ tán mo nífá mo lódù mo lẹ́lẹ́gbára. Mo ní kinní kan jọ̀gbọ̀nràn tí wọ́n ń pè lóṣù nílé. Adíá fún ènìyàn ọ̀tọ̀ọ̀tọ̀. Lọ́jọ́ tí wọ́n sọ pé kí ifá ó lọ ńlẹ̀ yìí. Ẹni bá ní kí ifá ó lọ ńlẹ̀ yìí, irú wọn kì í lájẹ́. Tó bá kù dẹ̀dẹ̀ kí wọ́n kéwù dakẹ̀sán ọmọ awo atẹ́rígbaṣọ ọ̀yẹ̀là bẹ́jà ńlá bá ṣọ àrílẹ̀ omi. Ní kọ̀ǹkọ́ bá tọ àrílẹ̀ odò. Èbùrà kí n fojú kègbodò. Ẹ̀yin fọ́ kí n fojú kọ̀rọ̀ mọ́ adìyẹ tó ní robo. Ọ̀yẹ̀là.
Ajé ògúngún nísọ̀, onísọ̀ bòjì.
Ajé o, wọ́n ní kí n wá gbà mo gbà. Wọ́n ti ní kí n wá tẹ̀ mo tẹ̀. Mo gbà tán mo tẹ̀ tán mo nífá mo lódù mo lẹ́lẹ́gbára. Mo ní kinní kan jọ̀gbọ̀nràn tí wọ́n ń pè lóṣù nílé. Adé á fún ènìyàn tọ̀tọ̀. Lọ́jọ́ tí wọ́n sọ pé kí ifá ó lọ́nlẹ̀ yìí, ẹni bá ní kí ifá ó lọ́nlẹ̀ irú wọn kì í lájẹ́. Ẹ̀là ifá èmi ò pé kó lọ.
Ajé òkùnkùn nísọ̀. Nígbà tí èṣe páyé ń ṣe mí,
N ò lè ní kó lọ lẹ́ẹ̀dẹ̀ yìí.
Àmọ́ mo wá bẹ̀ ọ́ ni.
Òòṣà tí Ṣàngó ò lè nà, eré kọ́ ló lè ṣá. Ó mọ̀ pé ṣe fólúkòso ní ìpẹ́ ni mò ń ṣe fún ọ. Torí pé wọ́n ní bá a bá dógbèsè á jẹ, bá a bá dógbèsè á mú. Òpònú èèyàn ní perí ọmọ gbèsè níbi.
Èmi ò porí rẹ níbi. Mò ń bẹ̀ ọ́ ni. Mo fẹ́ kó o kúrò láàrin.
Torí pé èèyàn tó fagídí pè ẹ́ wá, èèyàn tó fagídí wọ́ ọ wá, èèyàn tó fi wàdùwàdù mọ́rọ́gùn ọkà, òun tọ̀hún ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Mo sì mọ̀ pé tó bá pẹ́ tó bá yá, á béèrè ẹ̀jẹ̀ ẹ̀. Bẹ́ẹ̀ nítorí pé wọ́n fagídí pè ọ́ wá ni, kì í ṣe pé o fínú fẹ́dọ̀ wá bónítọ̀hún lálejò. Ẹni tírú ìwọ yìí bá fínú fẹ́dọ̀ wá bá lálejò, gbogbo rẹ̀ ó máa lọ nírọ̀wọ́rọsẹ̀ ni tí wàhálà ò ní dé. Àmọ́ èyí tí wọ́n fagídí pè ọ́ wá yìí, mo mọ̀ pé ọ́ gbẹ̀jẹ́. Àwọn aláwo tí wọ́n sì ṣe lọ́jọ́ kìíní àná, àmọ́ bí ó wà. Bójépo ni wọ́n fi ń ṣòro ńlẹ̀ yìí, èmi ò mọ̀ kán ìṣòro ọ̀run ẹ wá bá ń tòrò yìí ṣe. Ẹja ni wọ́n fi ń ṣòro ńlẹ̀ yìí, èmi ò mọ̀ kán ìṣòro ọ̀run ẹ wá bá ń tòrò yìí ṣe. Dákun, mo fẹ́ kó o lọ, àmọ́ tó o bá ti ń lọ, n ò fẹ́ kí ajé ó ṣí kúrò nínú òtẹ́ẹ̀lì yìí, torí pé CEO iléeṣẹ́ yìí, ohun tó fi ń bọ́ fámìlì rèé, òun ni breadwinner fámìlì ẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé, transformer ìlú kan ní tó jẹ́ pé Gbogbo òlú pátá ni wọ́n ń tààpù ná lára ẹ̀. Dákun, ṣàánú mi, wọ́n jẹ́ ń ṣiṣẹ́ yìí ṣe, mo bẹ̀ ọ́ ní. Mo mọ̀ pé ìwọ ẹ̀fà, èmi ẹ̀fà, ẹ̀fà méjì ò sì gbọdọ̀ fara wọn sí kòtò. Dákun.
O ṣé awo, ajé ò ní filé rẹ sílẹ̀.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ.
Ó mà ṣe o. Àmọ́ ẹni tó fagídí wá mi wá bí kò fijọ́ kan jèrè mi rí. Àwọn ẹni ẹlẹ́ni ni wọ́n ń jèrè mi.
Kàṣà, ẹ rojú ayé àbẹ́ẹ̀rí. Elédùmarè, ìwọ ló dá mi wálé ayé. Ó ti mọ ìdí pàtàkì tó ṣe dá mi wáyé. Iṣẹ́ tí n bá fòwúrọ̀ mi ṣe àti tí n bá fọ̀sán ṣe, tó bá máa fi dọwọ́ alẹ́, èrè ni kí n jẹ lórí gbogbo ẹ̀. Má jẹ́ ń ṣiṣẹ́ fẹ́ni ẹlẹ́ni jẹ́, tí n bá fojú ọwọ́ ṣiṣẹ́, má jẹ́ ń fẹ̀yìn ọwọ́ dànù. Ẹ rí, ńgbà tó fi wàdùwàdù mórógùn ọkà, a fi ìwà ń wára mórógùn ọkà ní dákòkò lù. Ó ti lọ rèé yọ ẹ̀kan níbi tí ọwọ́ rẹ̀ ò ti gbé tágbọ̀n. Ń pé ẹni tí Elédùmarè bá kọ ajé mọ́, bónítọ̀hún bá ń ta pure water lásán, yóò rí ajé jẹun díẹ̀. Bónítọ̀hún bá ń ṣẹ́ gìtà, á lówó díẹ̀. Kìràkìtà ò dọ́là. Ẹ dákun, ẹ ṣàánú. Ajé, ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ ni awo, àmọ́ wọ́n finú yàrá ìtura yìí sílẹ̀, ṣùgbọ́n mi ò ní fi àgbègbè sílẹ̀ níṣẹ́jú kan sí méjì. Àmọ́ o, ọjà àbí nǹkan kí nǹkan tí wọ́n bá gbé sílẹ̀, ajé ni ó máa jẹ́ o.
Ajé ìjájé tó láàánú ni. Tó bá jẹ́ pé ajé tó burú ni, yóò fi yàrá àtúrà yìí sílẹ̀, yóò fi ilé ìtura yìí pátápátá yóò fi sílẹ̀, gbogbo agbègbè yìí pátá wọn ò ní gbọ́ nǹkan tí ń jẹ́ ajé mọ́. Àmọ́ ajé abiyamọ rèé. Ẹ kò lè mọ wò pójú ajé yìí kéré, àmọ́ ajé tó tóbi nínú ni. Ẹ rí, wọ́n ní àwọn ò fi inú yàrá àtúrà yìí sílẹ̀, àmọ́ àwọn ò ní fi agbègbè yìí sílẹ̀. Wọ́n nífẹ̀ẹ́ aráàlú, ajé là ń pè é, ẹran ọ̀gẹ̀dẹ̀ lajé jẹ ló tún fẹ́. Ìtẹ́ ẹ ṣe yìí náà dáa. Bẹ́ẹ̀ ṣe fi inú yàrá àtúrà yìí sílẹ̀ ó dáa, àmọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ fi gbogbo agbègbè yìí náà sílẹ̀ inú dáa. Báwọn ará àdúgbò báyìí lè gbọ́ wípé ẹ ní fi agbègbè yìí sílẹ̀, ẹni tí láńlọ́ọ̀dù ẹ̀ ti fún ní quick notice yóò wá gbogbo ọ̀nà kan náà tí ó fi sanwó ilé ẹ̀ ní, torí pé kò ní fẹ́ fi agbègbè yìí sílẹ̀, nítorí pé ajé ó mọ bá wọn gbé, yóò mọ bá wọn sùn, yóò sì mọ bá wọn jí. Èmi náà wọn ò sì gọ̀ níbi tí mò ń gbé lọ́hùn, wọ́n wàá gbalé síbí ní ìgbà tí ẹ wà kó lọ́hùn. Wọ́n make sure pé mo bá sọ̀fíọ́ àwọn tó ń talé talẹ̀ pé kọ́ wá mi gẹ̀ẹ́sì ilẹ̀ sí agbègbè yìí. Skul àwọn ọmọ mi gan máa ṣe é jí ẹ̀kú Òkòròdú, máa ní kó máa bọ̀ lágbègbè yìí. Àbí kí nìyàn ń ṣe nú ayé tí ò bá ti lájé lọ́wọ́, òfútù fẹ́ tẹ̀ ni. Ó ṣeun o, ó ṣeun o. Ẹ̀yin tó nílé ayé, ẹ dúró tì mí o, kálánú mi ó wá mi rí ọfà ayé, ẹ má jò bá mi. Ajé o! Ajé máa gbóhùn lẹ́nu mi, ẹran gẹ̀dẹ̀ aláìmí lòun, àìsàn ẹjọ́ bí ewé, kò sí wàhálà, ẹ jẹ́ ká tiẹ̀ dúpẹ́. Àdúpẹ́ bọ́ máa fi o, àṣẹ tuntun ètùtù gbà o, ká dúpẹ́ lọ́wọ́ o, bí tó yàn ó yàn lágé, ó yàn lóko ó yàn.
Don Chapel Film Production ti gbé tuntun jáde. Yàrá ajé níbi owó gbé so, Onísọ bòjó